Ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bíre ní bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá ó já síre, bóyá kò já síre. Ìrìn àjò ọjọ́ 11. Gbogbo ohun tẹ́nìkan mọ̀. Gbogbo ohun tí ẹ̀dá ò mọ̀. Óyé Olúwa yéké yéké yéké. Ẹni tí ó rẹ́rù tí ó sọ. Ẹni tí ó rúre tí ó sọ rẹ̀. Ẹni tí ó lọ tí ò ní dé mọ́. Óyé Olúwa yéké bí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá ó já síre, bóyá kò já síre. Ìrìn àjò ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ìrìn àjò ọjọ́ 11. Sójà síre, èmi mọ̀, ó yá sí mi, Olúwa ló yẹ o. Ìrìn àjò ọjọ́ 11. Ẹ fàdúrà sí o. Bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bíre ní bíbí mi ò mọ̀. Ìrìn àjò.
Má fààyè dààmú mi o. Tún ayé mi tò.
Mélòó wá ni? Tó bá kú ọmọ.
Ọ̀dà ẹ wo ọ̀dà.
Tó bá lọ.
Ẹ wọ́n bẹ̀ ẹ lépa ẹ bùsọ̀ ẹ gbé ẹnu yẹ ẹnu yẹ.
Kó wá kiri apẹ̀sùnkún iná adáná sápẹ́ o.
Ìrìn àjò ọjọ́ 11. Bíre ní bíbí mi ò mọ̀.
Báwo? Jọ suit yẹn kọ ètò wà níbi ọwọ́ òsì lókè yẹn.
Ó wà.
Ah, good. Because ọ̀rẹ́ mi tó ń wo yìí ará ìlú òyìnbó ni, so mo fẹ́ kó wá lọ́jì síbi. Yeah. Báwo la máa ṣe?
Sir, 15,000 ni o.
Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn. Kì í máa ń ṣọjọ́ kan la fẹ́ lò. Jẹ́ ká ṣe bí tibí yẹn.
Ó dáa, ó yẹ san 10,000 last. Torí pé máa wá síbí ìbàjẹ́ ni o.
Ó ṣe, ó better bẹ́ẹ̀.
Sorry, kò fi pé ẹ̀yẹn pọ̀ for that. As in, mo ṣe wo bí ṣíṣọ́pọ̀ máa tan ọ̀nà mọ́jú fún yàn báyìí. As in, I don't know.
Ẹ̀rẹ́ yẹn ará lóyìnbó.
Ọmọ ní 2020 táwa yẹn wọ́n ń lo asbestos, I feel.
Bàbá lóyìnbó, farabalẹ̀. Èmi náà tí mo mẹ́ wá sí ìwà yìí, mo mọ nǹkan tó fẹ́ tó tẹ́ ń sìn ẹ má ọ̀rẹ́. Ibi tó máa wà tó fún máa wà òkè ni. Fún 5 days yẹn, inú tí wọ́n gan máa dùn.
Five what? Mo rò pé ó ní pé irú ẹ̀ wà òkè ni.
Yes.
Tí service ọmọ ti wà alright, mi ní láti lo 5 days náà, mi ní láti máa check out. Jẹ́ kan book like a month yẹn once and for all, màá dẹ̀ mọ̀ pé okay, one month is gone and I'm just gonna be comfortable.
Yeah, but torí ẹ̀ ni mo ṣe pé àwọn agent mo ti jẹ́ kọ́ mọ̀ nígbà tí mo mọ̀ pé ó máa pẹ́ ní Nàìjíríà, wọ́n ti ń bá wa wálé kó kàn ló 5 days bí kan fi fún wa ní ibi tó bá rí náà.
No, see, I'm sure àwọn Nigerian factor ká máa rush ṣe nǹkan yẹn àbí ká máa wà people's mercy, mi ò kí ń like ẹ̀. Ṣé ká take time láti wálé? Ìmọ̀lẹ́tọ̀ máa forí ẹ̀sùn sí tó máa gbé gbọ́dọ̀ jẹ̀bi téèyàn lè farabalẹ̀ láti wá. 30 days, that's
300,000, sir.
300K, àbí? It's not bad. I can afford that. Alright. So I book it for one month, please. But I want a very good one.
No problem, sir.
Ṣé máa ń tọ́ ẹ̀sìn 24/7? Because you can.
Ètò mú ẹ wá sí àwọn orúkọ tó fẹ́ lọ.
So tí máa ń lọ dáadáa ní ọ̀. Regular customer.
Bẹ́ẹ̀.
Rúbí ọ̀rẹ́ mi máa lò.
Má fààyè dààmú mi o.
Lọ́tì mi wọ́n lé mi bọ̀. Lọ́tì mi wọ́n lé mi bọ̀.
Ọjà ẹ̀tọ́ wà mí dà. Ẹ̀tọ́ wà mí dà. Ọ̀dà.
Ó ti wọlé.
Ọ̀dà. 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 Ọ̀dà.
Tani wọ́n sí òun? Ọ̀rẹ́ rẹ̀ àjò. Ẹgbẹ́ ojú ẹ̀.
Ó jalè ní. Ó jẹ gbèsè.
Èmi kọ́ pẹ̀rọ lẹ́lẹ́ wọlé.
Ọ̀rẹ́ lẹ́yìn méjì jọ.
Ẹ wo àǹtí, bẹ́ẹ̀ wo mi, Ọlọ́run kẹ́ mi, ọlọ́lá ni mi, máa ń yá àwọn èèyàn lówó ni, mo máa ń fèlè sí i. Ọ̀rẹ́ tiẹ̀ wáyà lọ́wọ́ mi 8,500, ó yá 8,500 lọ́wọ́ mi ní àfẹsọ̀ 12,500, ó dẹ̀ àgé pẹ̀lú mi. Náà sì oṣù kìíní ó ti pé, ìkejì ti pé, wọ́n á sá káàkiri fún mi, wọ́n sá wọ́n fi olú escape mi, mo ká on the road, wọ́n á jápa sí ibàyìí, wọ́n á tilẹ̀kùn mọ́rí, eléyìí wọ́n á gáìdì ẹ̀, máa fi ẹ́ dì ní.
Irọ́ o, ẹ má bínú, eléyìí kò tiẹ̀ lè ṣe bẹ́ẹ̀ láéláé. Pẹ̀lẹ́ jọ gbèsè àbí ẹ ní sùúrù, ẹ má fọwọ́ kàn o. Pẹ́rọ! Pẹ́rọ! Ṣílẹ̀kùn náà.
Ẹ má jẹ́ ṣílẹ̀kùn ẹjọ́.
Ó ò ní ṣílẹ̀kùn.
Ẹ wò ẹyẹ ti tá mú ẹjẹ́ tèmi dìlé mú.
Káwa dìtà mú kí wọ́n dìlé mú. Ọ̀rọ̀ ẹ ti yé mi, mò ń bọ̀.
Ọ̀rẹ́ kẹ́ máa ṣe bẹ́ẹ̀.
Èló wà ní gbogbo owó tó jẹ gbogbo?
12,500, 12,500.
Ní pẹ̀rọ jẹ, ní pẹ̀rọ jẹ.
12,500. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Owó lẹ̀ náà. Ẹ wò mo fẹ́ rí fún àbẹ mo fẹ́ rò ó, ṣó ti yé yín. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe fẹ́mi ń sìn, ẹ máa tẹ̀lé mi lọ sí ṣọ́ọ̀bù, kájọ lọ sí ṣọ́ọ̀bù, tá a bá débẹ̀ ẹ máa wò nǹkan tí mo lè ṣe.
Ṣé bí ọtí lẹ́ǹta tẹ́lẹ̀ bá dé sọ̀rọ̀ fọtí bribe mi pé kí n máa mú nǹkan kí lè gbàgbé.
Rárá o.
Mi ò fọ mi ó lè ṣọ́ọ̀jù o, after owó mi o, mo lè mọ tí o ẹ ṣèwádìí fún mi máa gbà bọ́kọ́ go mi first, mi ò ṣe family pé kí ni kankan o.
Bẹ́ẹ̀ni, àwọn mi ní máa fi gbogbo ẹ̀rọ àmọ́ ẹ tẹ̀lé mi débẹ̀ ṣá. Àjọ ń lọ náà mi. Pẹ́ẹ́rọ̀ wo mo bá bẹ̀ ẹ wọ ọdún pupa ọlọ́run mo fi bẹ̀rẹ̀ ẹni ṣẹ́ ẹni ṣẹ́ ẹni ṣó ẹni ṣó ẹ jẹ́ ẹni ṣó wọ́n wà lẹ́yìn mi, wọ́n wà lẹ́yìn mi. A ní ẹgbẹ́ máa bọ̀ sẹ́ẹ̀ ẹ lórí 12,500 ọ̀nkú.
Ó pọ̀, àdéhùn wa ń gbé tá à ń bá ti rí mọ́ àwọn àgbà túbè owó iṣẹ́ túbè lè fi.
Ẹlẹ́dàá mi, má fààyè dààmú mi, torí àtúntò mò ń wá kiri. Torí àtúntò mò ń wá kiri. Ìyàwó kọ́gbọ́n ni o.
Ìwọ ló wá dé àjà mi bẹ́ẹ̀ yẹn. Ojú ẹ̀ ní. Ẹ ká sàn o. Ẹ rọra mà.
Wo ọ̀rẹ́ mi lélẹ̀.
Ẹ ra mà.
Yes ma.
Ẹ máa kú tọ́jú ọ̀rẹ́ yìí. Kí ló wá ṣe ládùúgbò wa?
Mo fẹ́ ṣe wedding, so ọkọ mi ló ń gbé ládùúgbò yìí tí mo wá wò.
Oh, congratulations.
Iṣẹ́ rẹ.
Báyìí dìwé bí gbogbo àdúgbò wa ṣètò yìí, kò síbi tí mi ò mọ̀ o. Táwa ní ọkọ ẹ ní àdúgbò yìí tí mi ò mọ̀, tí mi ò ti máa rí ẹni kọjá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Anyway, no quiet person lọkọ mi, so mi rò pé ó yẹ kó mọ̀, but tó bá mọ̀ náà.
Ilé ibo ni? Torí kò sí ilé tí mi ò mọ̀.
Ó mọ ilé ìyá Kúnlé tí wọ́n ń lọ tá ń bẹ̀.
Ní street yìí tó ń tata ń bẹ̀, brown colour, four flat.
Ah, ó ti mọ̀.
Ha, mo mọ̀ bẹ̀ jù. Ṣé o rí àwọn tó ń tata yẹn? Àwọn náà ń gbé flat tó wà nísàlẹ̀ yẹn. Òkè yẹn, àwọn alákọ̀wé kan, ọkọ àtìyàwó kan, àwọn náà ń gbé bẹ̀. Ṣé o wá rí third flat? Ọ̀rẹ́ mi ló ń gbé bẹ̀. Fourth flat, ah, ṣé kò ń ṣe Bọ̀dákọ́lá lọ́kọ ẹ̀?
Kọ́lá yẹn gangan.
Bọ̀dákọ́lá lọ́kọ ẹ̀. Congratulations! Mo bá ẹ yọ̀. Àṣé lóòótọ́ ni bórí bá pẹ́ nílẹ̀ àdìrẹ tí irú ẹ̀ yìí fi padà wá já mọ́ Bọ̀dà Kọ́lá lọ́wọ́, Ọlọ́run má padà dá wọn láre. Ah, Bọ̀dà Kọ́lá, ojú wọn ti rí tó lọ́wọ́ obìnrin. Ó ṣàmọ́ bí wá obìnrin bá ṣe máa ń ṣe oríṣiríṣi náà ti gbé, wọ́n ti gbé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kán tó mọ̀ wípé igi eléra làwọn gbé. Ṣé orí alákọ̀ọ́kọ́, ọmọ mẹ́ta gbáko ló ti bí síbi tó ti ń bọ̀ tí Bọ̀dà Kọ́lá ò dẹ̀ mọ̀ o, wọn ò mọ̀ rárá o. Ẹlẹ́ẹ̀kejì, àṣọmọ àwọn wòózùwòbí ni, àṣọmọ ta ni, wọn ò dẹ̀ mọ̀ rárá pé lórí burúkú ọmọ ni. Ìjà màá ló ṣẹlẹ̀ láàrin wọn, ìbá má gún Bọ̀dà Kọ́lá pa sínú ilé, ọpẹ́lọpẹ́ àwọn ará àdúgbò. Ìkẹta, àṣọlóṣó pọ́nbélé ni, olóṣó ni o. Ìgbà tó máa mọ̀ pé Bọ̀dà Kọ́lá ti màṣírí báyìí ló bẹ̀rẹ̀ wá wèrè oríṣiríṣi ló dá lára tí ó fi bọ̀dá yẹn lọ́kàn balẹ̀. Bẹ́ẹ̀ la ṣe ká Bọ̀dà Kọ́lá ti lùgbàdì obìnrin lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi wá pàdé ìwọ tí mo mọ ìbẹ̀rẹ̀, tí mo mọ̀ pé ọmọ alálùbáríkà nìyẹn, Tí mo dẹ̀ kó bọ̀dà Kọ́lá náà dáa, tẹ́yìn méjì wá jọ pàdé. Ah, inú mi dùn o, Ọlọ́run ó ṣe o tó padà bá mi kẹ́ bọ̀dà yìí o. Àṣé bọ̀dà Kọ́lá máa padà ṣàlùbáríkà pẹ̀lú.
Ẹ wo àǹtí, kí ló dé?
Mo ń bọ̀rẹ́ mi yọ ni.
Kí lẹ̀ ń bá yọ̀ fún? Ẹ ti balẹ̀ jẹ́ gan rẹ̀ dì. Ṣé ẹ̀ ń tú yìgì nìyẹn ni àbẹ́ ẹ̀ ń so? Àǹtí, ṣé mo bóyá ọkọ gan ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ìyàwó ẹ̀? Tẹ wá rí sìn, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tójú yín tó àsìkò tójú yín ò tó. Ẹ dẹ̀ wá ń sọ nǹkan tó le tó báyìí, kí ló dé?
Ọ̀rẹ́ mi ní ṣé máa fẹnu bò fún ni.
Ẹ wo, ẹ jókòó ara yín jàre, ọ̀rẹ́ yín wo. Fẹ́mi jọ já lọ jàre, wọnú mọ́tò kò já lọ, kí ló dé gan-an?
Inú mi dùn fún bọ̀dà Kọ́lá, mo bá wọn dúpẹ́.
Ṣẹ́yìn nìkan ni?
Ó jẹ́ ọ̀rẹ́ mi.
Ó ga o.
Kó ṣe jẹ́jẹ́ o, máa wá sí wedding. Ọlọ́run, Ọlọ́run tóbi lọ. Okay, kó take care.
Àti ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Ẹ wò, ẹ pẹ̀rọ tí ìṣílẹ̀kùn, pẹ̀rọ tí ìṣílẹ̀kùn táwọn aráàlú bá wá dé nǹkan.
Pẹ́rọ̀! Pẹ́rọ̀!
Pẹ̀rọ, pẹ̀rọ, wọ́n ti lọ, ẹ wọ́n ti lọ, wọ́n ti lọ kó bọ́ta.
Ẹbí yín lọ́lọ́run fi so ní dúró mi lẹ́nu. Sẹ́ẹ̀rí ká ní wọ́n mú mi lẹ́nu ni wọ́n bá lù mí pa, bóyá ojú títì ni ẹ̀ bá ti wá gbókù mi.
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe gangan? Kí ló máa lọ yáwó gangan?
Ṣé rí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ owó yẹn lẹ̀ báyìí náà. Ẹ kọ́kọ́ bá mi gbọ́ ohun tí mo lè jẹ ná. Ebi burúkú ló ń pa mí. Rótìmí, wọ́n sáré bá mi wá bí àtọ́bá tutù tí n bá jẹun tán kí n lè fi wọ́n gbé mi sáré gan ni o.
Ẹ gbà mí. Ṣé orí ẹ pé ṣá?
Orí ẹ ti dàrú ni, orí ti ya wèrè ni.
Àbí orí ẹ ti dàrú ni? Láì jẹ́ láì fà, ó jẹ́ gbèsè. Ìwọ̀nba tí ọmọ tà ní ṣọ́ọ̀bù lẹ́nìí, mo wá lọ kó mo kó fáwọn tó jẹ́ lówó. O tún wà ládùúgbàgẹ́nu òṣì. Oníwèé bí ń pa àwọn fẹ́ jẹun. Ẹ máa gbà mí kẹ́ ẹ.
Ẹ wà tí ẹ mọ́ bínú, òkùnrin lèèyàn fi gbé títa o. Sẹ́rí eré tí wọ́n gbé mi sálé ni kálọ̀ Olympic mo ti sá ni, mo gbọ́dọ̀ gbá góòdì.
Ká gbé wọ́n rí ẹni kan tí bá mi lu sí ẹ ta kò bá da. Kémi fún ẹ lóúnjẹ, ìyá bọ́tà.
Ọlọ́run alẹ́ lè jáde.
Ṣé mi ò ní lóúnjẹ jẹ ni? Ebi pa mí, ẹ bọ́ sọ.
Pẹ̀rọ, pẹ̀rọ, ẹ dọ́ mi sí lára.
Àná dá eré.
Ká dá fún olóṣì.
Alákòóbá.
Mo jẹ fámìlì ẹ lówó ni. Owó tí mo mọ tà lẹ́nìí, mo bá fi sọ gbèsè, ó tún sọ pé òun fẹ́ jẹun, kò ní dá fún ẹ.
Ẹ ọdẹ dídìrín yé.
Gbẹ́nu sọ̀hún, wọ́n kọ́ ló mú wálé. Wà wá bí wá bá mi.
Ẹ bá mi pè é ìyá. Ẹ pè é o kórí ẹ ó dìde. Ìyá mi. Abiyamọ lọ́jọ́ tó le. Abiyamọ nígbà gbogbo.
Ìyá mi,
Òkùnkùn kan ṣoṣo tí ń kunikun nígbà tí ìṣòro bá dé.
tí n bá tiẹ̀ ní pé mo fẹ́ wá ìyá òun lọ báyìí,
Aya lè ya ni,
bó gan-an ni mo mọ̀ tí mo fẹ́ wá sí.
ọkọ lè kọ̀ ni, ṣùgbọ́n ìyá lálábàárò níjọ́ ogun bá lè.
Bí mo ṣe dàgbà tó, mi ò mọ ìyá tó bí mi lọ́mọ.
Bókú ni bóyè ni
Mi ò lè sọ pé báyìí ló ṣe rí.
ẹ bàbá mi wá.
Ṣé bá máa ń sọ pé abiyamọ ò kí ń gbọ́gbẹ́ ọmọ ẹ̀ kó má ta ti wèrè ni?
Bókú ni bóyè ni ẹ bàbá mi wá.
Ó yẹ kí ìyá òun gan mọ̀ pé mo ń fojú ṣègbèrè òun báyìí.
Èmi ò lè gbàgbé ìyá tó bí mi lọ́mọ ò láéláé.
My mother, where are you?
Mi ò lè gbàgbé ẹni bí mi lọ́mọ ò láéláé.
Ìyá ní wúrà iyebíye
Bí mi bá tilẹ̀ fẹ́ gbàgbé,
tí a kò lè fowó rà.
ẹ̀jẹ̀ ìbí tó dà lé mi lórí. Ẹ bá mi pè é ìyá.
Ó túmọ̀ sí wípé o ò mọ̀ bóyá mọ́mí ẹ wà láyé àbí wọ́n ti kú nìyẹn.
Àwa tó bá wà good, tó bá rẹ̀ sí well.
Gbọ́n tó ń sọ lẹ́nu, kò yẹ kó máa gbọ́rọ̀ ẹlẹ́nu ẹ̀ rárá. Ìyá ẹ̀ la máa pè, ìyá ẹ̀ ni òrìṣà ẹni nì. O ò mọ bọ́n ti kú àbọ̀n wà láàyè. Kò yẹ kó bẹ́ẹ̀ gbọ́ ọ.
Jọ́ kí mo fẹ́ ṣe?
O gbọ́ bó lórin yẹn ṣe kọ ni. Ìyá ni wúrà iyebíye.
Tí a kò lè fowó ra. Kò sẹ́ni tó lè fowó ra ìyá láyé láyé. Sórí àwọn tí ìyá wọn ti kú gan, wọ́n mọ nǹkan tí àwọn lose. Ká má tí wàá sọ àwọn tí ìyá wọn tún wà láyé. So wọ́n gbọ́dọ̀ mọ̀ pé nǹkan tó yẹ káwọn máa kẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ni. Ah, ó yẹ kó mọ ibi tí màmá wà o.
Wà àbí?
Ó kó yẹ kó wá màmá, màmá lápè.
Ó di dandan.
Ó yẹ kó lè mọ ibi tó wà.
Wọ́n lọ́mọ ẹni kú, ó sàn ju Bẹ́ẹ̀ ni.
Ó sàn ju ọmọ ẹni nù lọ. Àmọ́ bóyá ọ̀rọ̀ ìyá ẹ̀ gangan ló ń fa àlá tí ò ń sọ nípa èyí. Àwo bí ibi pẹlẹbẹ láti máa mú ọ̀lẹ̀ jẹ. A máa lọ wá ọ̀rọ̀ yìí láti rúùtù ẹ̀ gangan ní o.
Ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Fídí ní ibà kan mi mọ́.
Rally!
Ìrìn àjò ọjọ́ 11.
Rally! Yes! Àǹtí ń pè é. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ni problem ẹ̀ náà sọ fún mi, Rally? Kí ni problem ẹ̀ gangan mi understand? Wọ́n fi ṣí ẹni níbọ̀dá oníbọ̀dá òun kò Kọ́lá tó fẹ́ ṣe wedding láìpẹ́ yìí, òun àti ìyàwó ẹ̀ tọ́jọ́ ń plan ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́. Ó wá pàdé ìyàwó ẹ̀ títí lọ́nà, ó wá dá dúró, ó bẹ̀rẹ̀ sí ní ru ẹjọ́ nǹkan tó mọ̀ àti nǹkan tí ò mọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ro fún ìyàwó oníyàwó. Ẹ ìwọ lórí pé ẹ bọ̀dá Kọ́lá o, wọ́n ti fẹ́ nìkan rí o, ẹ wọn ò fẹ́ mọ́ sí o, ẹ wọn àwọn náà fẹ́ péjú rí ngbà kan, ẹ àwọn náà fẹ́ àlàbá o, àmọ́ ẹ̀sìn wọn ni wọ́n ní o, wọn ò fẹ́ nìyẹn mọ́ sí o. Kí ni tí wọ́n bí ẹ lè rí ẹjọ́ sọ́fẹ́jọ́ ṣépè fọ́ta ẹ̀ lé ìjọ wo gan-an ló fẹ́ change? Ṣé nígbà tó bá la ilé ìbàdàn bá kọ́ ọ̀sẹ̀ nínú kó tó gbọ́ ni? Kò yé mi, understand.
Kí ni crime nínú pé mo yọ̀ fún bọ́dà Kọ́lá o? Kí ni crime pé mo yọ̀ fún wọn wípé gbogbo obìnrin tó ti ń fẹ́ látijọ́ kò dúró lé wọn gbà tí wọ́n dẹ̀ fà fẹ́ títí tí mo mọ̀, títí tí mo mọ̀ dáadáa pé kò lè dà wọ́n, tó dẹ̀ wá fẹ́ fẹ́ pé inú mi dẹ̀ wá dùn fún wọn pé mo wá congratulate wọn. Kí ni crime nínú ẹ̀? Àbí ṣé nǹkan tójú bá rí ṣé kẹ́ni má sọ ni?
Lẹ́nu òṣì lọ, ẹjọ́ iná ni àfi ṣe. Ah, tó bá ṣògùn fún yàn kò yẹ kó lè tó yìí.
Ọmọ ẹ̀ sick.
Wọ́n ti fi nǹkan kàn ẹ́.
Wọ́n ò fogun gbá, wọ́n ò fogun gbá o. Ọmọ ẹ̀ sick gangan ni. Tó bá rí bí ara ẹ ṣe ń gbóná mo lè fọwọ́ kàn. Ó sick. Ó tún láyà ló ń sọ wípé tí ojú bá rí ẹnu máa sọ. Ẹ́ ojú rẹ burúkú ṣèwọ lórí ìrìkúrì tí ẹnu ẹ ń sọ ìsọkúsọ. Just tell me, ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ rí nǹkan ni? Káàtà àti mi pé lóòótọ́ orí bọ̀dá yìí tí ó wà lórí obìnrin tó dìde, ṣé lóun ní kó lọ báyàwó ẹ̀ kó sọ pé ẹjọ́ o, bọ́kọ yín ṣe rí leléyìí, orí obìnrin ló ti dìde ń sìn o. Kí ni problem ẹ̀ gangan? Kí ni problem ayé gangan mi understand? Sọ fún mi. And listen, gbọ́ mi, eléyìí ni last one fún ẹ. Sórí ní ọjọ́ kọjọ́ nínú ilé àbí níta tí bá gbọ́ pé olóhùn ẹjọ́ ẹlẹ́jọ́ àbí òpàdé èèyàn kan lọ́nà, nǹkan tí ò kàn ẹ́, ọwọ́ tí nǹkan tí ò kàn lọ́wọ́ lẹ́sẹ̀, ẹjọ́ tí ò kàn tí wọ́n pè é sí tó ló ń dá sí i. Ṣé nǹkan tí màá ṣe fún ẹ? Màá ra padlock. Bẹ́ẹ̀ ni, sórí ẹnu wèrè ẹ tí ò kì í dákẹ́ yẹn, màá ra padlock sí, màá wá tì pa. Nígbà tí o bá lè bẹ́ anybody sọ̀rọ̀ nulẹ̀ yìí, débi pé wàá bọ̀ ta lọ máa bá other person sọ̀rọ̀, ìgbà yẹn lára ẹ̀ á balẹ̀. Ṣó ti gbọ́? Stupid girl, excuse me.
Ẹnu ẹ sọ̀jọ́ ìwọ ṣàrẹ̀ o, ṣàrẹ̀ kí mo ṣe tó rọ̀ gbé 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 inú mi.
Má fààyè dààmú mi o, tún ayé mi tò. Àti wáyé ẹni.
Jọ wá ọmọ lédi tèmi pẹ̀lú rẹ̀ jọ máa ń wá bí báyìí, ṣé ó ti wá bí láàárọ̀ yìí? Ó rí.
Bẹ́ẹ̀ni.
Mo ń pe nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ ni.
Mi ò mọ̀.
Ẹ má bínú jàre. Ẹ mo ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ láti bí ijọ́ mélòó kan. Ṣé iṣẹ́ tó ń ṣe yìí pẹ̀lú bí condition ṣe wà yìí, ṣé ó rọ̀ ẹ́ lọ́rùn ni àbí báwo ló ṣe ń ṣe gangan?
Àwọn rọ̀ mí lọ́rùn.
Pẹ̀lú bó ṣe ń lọ tó ń bọ̀ yìí náà?
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú báyìí?
Bẹ́ẹ̀ni.
Àtọ́lé mi wò pé bóyá tí bíbá yóò bá rọ̀ ẹ́ lọ́rùn, bóyá kíyàn bẹ wáṣẹ́ mi lèmi ń rò ní.
Àwọn rọ̀ mí lọ́rùn.
Ó rọ̀ ẹ́ lọ́rùn.
Kò sí nǹkan tí mo ò lè ṣe.
Ẹ́ n tó lè ṣe wá, ṣé wàá lè fò sókè ni?
Bẹ́ẹ̀ni sà. Gidi gan.
Fò sókè jẹ́ rí o.
Èmi rèé.
Ah, mo rí mo rí ọwọ́ náà kẹ́ kọ́ fi sí àrọ̀rà tó bá lọlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ìwọ àti Gustav ẹ̀ jọ dọ́gba bákan náà ni.
Dáńpé mo wà. Ẹ̀yin dẹ̀lẹ̀.
Ṣé ìwọ ó ní boyfriend bọ́ sí wa yìí?
Mi ò tiẹ̀ lè kà wọ́n gan.
Ah! KBK ó ti yé mi, máa lọ, ètò máa kàn sí ọ.
Okay sir.
Hey. Ah! Àwọn ọkùnrin kò sí tí wọ́n lè gbé sá nígbà tí irú èèyàn báyìí tún òun kan tó sọ pé ó pọ̀ gan. Mo dáràn. Àǹtí.
Báwo ni?
Irọ́ ni bó ni rọ́tà rọ́tẹ̀. Ẹ ọmọ yìí dà. Ẹ àdúpẹ́ fọlọ́ wo sórí ọ̀rẹ́ mi èyí ọtí mọ̀ nǹkan tá a jọ mu. Ẹ irú ọ̀dọ̀ mi ló ẹ àǹtí kí ni ẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ẹ máa mú létà.
Ah, kí ló dé ẹ ń bínú ni?
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká máa ń bá bàbá dúdú wa.
Àgbàtà tí mi bá fi mú mi mú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ a máa mú létà.
Ẹ ọ̀dà ẹ wọ́n máa pè ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ kú gbádùn.
Àwa ni ìgbà tẹ̀lé lẹ́ẹ̀mú kan yìí.
Pẹ̀rọ̀pẹ̀rọ̀.
Àbí wàá máa fi lè wọ ọ̀kan lọ náà.
Àǹtí mi ni. Bàbá ti parí ọ̀rọ̀ àmọ́.
Ẹ wọ́n làwọn mú nǹkan tó bá parí ọ̀rọ̀.
Àlàáfíà ló wà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti ẹ̀dúpẹ́ àdúpẹ́. Gbogbo nǹkan tó wá ń dáwọ́ lé ló máa yọrí sí rere.
Àmín o, àmín, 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 àmín,
Wàá rí bá ti ṣe wàá rọ́nà gbégbà. Àti wá rí adùn báyìí o, àní rí koro bó tilẹ̀ kó kéré tó.
àmín, ẹ àmín.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ ni mo wá bẹ́ẹ̀ sọ.
Rótìmí,
Bẹ́ẹ̀ ni. Kí ló sọ fún Kò sí nǹkan kan o, ayọ̀ ni o. Ibi ẹ mọ̀ pé àwọn Yorùbá náà ló sọ pé àjọjẹ òdùn bẹ́nìkan ò ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Inú mi wá dùn fún ẹ pé gbogbo nǹkan ti ṣe dáadáa fún ẹ.
ẹ
Mo lè ti mọ̀ yín papọ̀ láti wà ti kéré.
bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan lẹ́jọ́ máa ń ṣe papọ̀. Bọ̀ bó ṣe wá rí báyìí náà, bó ṣe wù Olúwa ló máa ń Ṣọlá ẹ̀. Mo wá fẹ́ bẹ̀, mo fẹ́ rọ̀ ẹ́ ni pé bí ìwọ náà ṣe wá ń tó ń jẹ, tó ń mu, tí gbogbo ẹ̀ ń já sí rọrùn fún ẹ. Mo fẹ́ kó tọ́ sọ́nà kí gbogbo ẹ̀ bá lè dùn, kẹ́ bá lè fọwọ́ wọwọ́.
Ẹ ó dà, ẹ ọ ibi tí ẹ sọ̀rọ̀ dé ó yé mi, àti ibi tí ẹ sọ dé gbogbo ẹ ló yé mi. Ṣe rí, ká sábà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àánú náà làwa náà rí gbà. Àmọ́ ẹ gbogbo bó ṣe wá jẹ́ pé ẹ̀yin lẹ tẹ̀lé wá yìí, ẹ ẹ kò sí wàhálà. Sẹ́ẹ̀dì bẹ́ẹ̀ ti sọ yìí, ó ti di ṣíṣe.
Ah, o ṣé ọkọ mi, mo dúpẹ́ o.
Ẹ ó ti di ṣíṣe. Ẹ tíṣe ò bá pẹ́ ní ẹnìkan ò kì í. Ọ̀rẹ́ àti kékeré àjọjọ olùmẹ́nìkan ò nílò tọ́.
Bẹ́ẹ̀ni,
Wọ́n sì ní olówó kan láàárín òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn.
bẹ́ẹ̀ni bàbá mi.
Bàbá bàbá, ẹ pẹ̀lẹ́. Àbọ̀rúbọ̀ yìí o bàbá, orí mi rèé o, mo forí balẹ̀ fún fáwọn. Ẹ kújọ́ mẹ́ta, ẹ má bínú, ọ̀nà ló pọ̀ ìgbà tó wá yọjú sí yín. Ẹ mo ẹ ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ ni. Ẹ kọ àkóso nǹkan tó le rárá. Ẹ ọ̀rẹ́ mi kan ni. Ẹ inú kí n mú wá àbí kí n fún nọ́mbà àbí yóò sá ti kan, àmọ́ mo ní kí n kọ́kọ́ sọ fún yín kó má dé bá yín lójijì ni. Ẹ gbogbo ẹ mo ti ṣàlàyé fún tó bá ti dọ́dọ̀ yín o. Ẹ bá ẹ ti bí ẹ kò sí wàhálà. Ẹ ṣe ẹ ṣe ẹ ọ̀dà àbámá pè yín bó bá ti jẹ́. Ẹ àǹtí, kò sí wàhálà, ó ti di ṣíṣe.
Ah, mo dúpẹ́ o.
Ẹ ṣe ọ wà lè mú nǹkan nísìn torí pé ilé ayé tàwa ìyẹn gbọ́dọ̀ ní aláfẹ̀yìntì.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá láláfẹ̀yìntì, òkú lásán, òkú lásán lolúwa ẹ̀.
Ẹ bá mi pè é ìyá.
Wọ́n sọ pé àbọ̀rọ̀ là sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, á dodidi. Oh, you see, nígbà táyìn guys lọ tó ń jọ yẹn,
Abiyamọ lọ́jọ́ tó
I sat down.
Abiyamọ nígbà gbogbo.
I thought about it.
Òkùnkùn kan ṣoṣo tí ń kú nígbà tí ìṣòro bá dé.
Ṣó make sense ká dúró mi wà kí n má mọ whereabout ìyá tó bí mi lọ́mọ?
Aya lè yá ni,
Tó bá jẹ́ pé ó tiẹ̀ ti kú gan, ó yẹ kí n lè mọ orí ẹ̀.
ọkọ nìkan ni.
Ìyá méjì ò kí ń gbéyàn.
Ṣùgbọ́n ìyá lálábàárò ńjọ́ ogun bá lè.
Ó jẹ́ kí n dìde kí n ṣàwọn ìwádìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Then from my findings, mo find out pé area Ọ̀ṣun State, Iléṣà nǹkan kan yẹn ló likely kí ìyá yẹn wà. Yeah, and I okay. Then mo kàn máa ń gbọ́ Iléṣà yẹn ni mo ò dé bẹ̀rẹ̀. You know, and I feel like bá mi fẹ́ wáyàn tí mi ò mọ̀ lọ sí Iléṣà tí mi ò tiẹ̀ dé rí.
Ẹ mọ Iléṣà kẹ̀? Èmi mọ Iléṣà dáadáa.
Rally. Ṣé wọn náà bá sọ̀rọ̀?
No sir, torí ọ̀rọ̀ Iléṣà tó ń sọ yẹn ni sir. Ẹ mọ̀ pé ibẹ̀ ni mo ti serve. Even nígbà tí mo ń serve nígbà yẹn, ó ní very big poultry kan tó wà lẹ́yìn Corpus Lodge wa ńgbà yẹn. Ṣé àwọn boys tàwọn àjọ wa ń gbé ní Corpus Lodge yẹn, wọ́n máa ń ṣe òpìrò, ṣé mo nǹkan tó ń pè lópìrò? Wọ́n máa jí adìyẹ aládìyẹ. Àwọn máa ń fi àwọn yẹn máa àwọn máa ń jẹ́ yẹn ní o. Ó wá di ọjọ́ kan, bó ṣe wá gbogbo adìyẹ tó wà nínú poultry yẹn tì nìyẹn. Ọlọ́run ló ní wípé kémi àti ẹni tá a jọ ń gbé yàrá gbà Ọlọ́run.
Shut up! Ah! Jọ ṣe rò pé sáwàwí ẹ̀ ló wà níbí báyìí. Wọ́n ṣòbírò, wọ́n ṣòbírò, kí ló kàn wá pẹ̀lú yẹn? Àgbàlagbà méjì ń sọ̀rọ̀, ó dẹ̀ ń dá sí i. Ó ṣe lójú tì torí Ọlọ́run. Ibo ló gbé láìfọ̀ ẹ̀ sí? Now get out of my office.
No, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Just calm down, huh? No, calm down. You see, madam, next time, tí èmi bá ń sọ̀rọ̀ mi, ẹ jọ simple cut ni. Èèyàn kan kí n gbẹ́nu sí nǹkan tó bá pè yàn sí. Àmọ́ sọ ọ̀gá ẹ̀ lójókòó yìí, o ò tiẹ̀ mọ bí mo ṣe jẹ́, o kàn gbẹ́nu gbà ó dẹ̀ já sọ̀rọ̀ mẹ́ẹ̀. If you try that in UK, immediately the employer máa sack ẹ. And that's it. Huh? Kálẹ̀ mi ní ẹ ọ̀gá yẹn sìn mo máa sack ẹni o ti parí iṣẹ́ ń bí nìyẹn.
Ó sì dúró.
She likes courtesy. Wọ́n ló fàyè gbà. Oh, sorry, àbí kò wà láì méjì.
Nǹkan wà láàrin ìrìn àtọmọ yẹn. Ọmọ yẹn.
Náà tí ò bá sí nǹkan kan láàrin yín bó ṣe ń bá ẹ sọ̀rọ̀ tó ṣe ń dá sọ̀rọ̀ tí ò kàn yẹn kò ní ṣe bẹ́ẹ̀.
Ó rí bó ṣe rí ni, ó rí bó ṣe múra ni. Ṣé ó rí bó ṣe máa wò ó bó ṣe rí yẹn, ó mọ̀wé, ó kàwé, bó ìwà owó ẹ̀ ó burú ju ẹni tó ń tàtà lọ́jà lọ. Kò máa ra mú, kò mọ̀ bó ṣe ń sọ̀rọ̀. Ẹjọ́ wẹ́wẹ́wẹ́wẹ́ ó ti bà tiẹ̀ jẹ́. She has a nonchalant attitude. Do you get it? So irú ọmọ yẹn, ah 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 ah.
Kábíyèsí o.
Gbà.
Ọba tó ta sánmọ̀
No, sir, mi ta.
Gbà lọ́wọ́ mi, just take it.
aláṣẹ láyé, aláṣẹ lọ́run, òun nìkan ló yé, kò yé.
Fi gbé bike, huh? Màá lọ ṣe gan. Hello?
Ayé òye nìkan, òun nìkan ló yé.
On a second thought, tí o bá lọ fẹ́ help, huh?
Bọ́jọ́ kìíní ṣe bẹ̀rẹ̀,
Kéèyàn má lọ ro ẹpin, do you understand? And
ọjọ́ kejì tẹ̀lé, ọjọ́ kẹta kọjá lọ.
it's alright, it's alright. Tó bá dọ̀la, bá mi ní Arijan Junction, 9 a.m. No African time. Mind you, ṣé wọn pé fúnra rẹ ló fẹ́ help? Mi ò force ẹ, jọ. Mi ò kí ní entertain African time. My 9 o'clock is 9 o'clock.
Oh, okay. 9 a.m. ní Arijan Junction. Alright, kò sí problem, sir. But bí a torí láti avoid African time tẹ̀sán yìí, kí n kú gba nọ́mbà yín so that èmi á ti lè jí pé yín látàárọ̀ pé mo ti fẹ́ wẹ̀ o, mo ti fẹ́ wọṣọ o, kí n lè máa bọ̀ lọ́nà o, so that ẹ̀yin náà máa ti ready sí time yẹn, sir.
Ah, no, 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 no. Má bínú, má ṣe yọnu. Number mi is not for public consumption. Do you understand? But what I'll do is this. Màá gba nọ́mbà tiẹ̀ lọ́wọ́ ọ̀gá ẹ̀ because màá sọ fún pé ó fẹ́ tẹ̀lé mi lọ́bì kan. Do you understand? For tomorrow. So màá wá line kan tí mo lè máa fi pè é. Separate line entirely. Do you understand? All right.
All right, sir. Okay, sir.
Inú ẹni kò ní dùn tí títí tí kó má máa rò
Ẹ wọ, ẹ ti stress mi jù.
Ìwọ ni má bínú, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Ó mọ tó ṣẹlẹ̀ torí nǹkan ti múnú bí mi láàárọ̀ yìí gan, oh God, ẹni tó múnú bí mi yẹn gbogbogbogbogbò ló dà mí láàmú. Má bínú. Bàbá, ẹ̀gbọ́n dájú mi tí mo sọ pé wọ́n kú fún mi ni ìyàwó mi tí mo wí yẹn rè.
Ẹ sir. I'm sorry, sir.
Sórí n tó gbé ọmọkùnrin yìí ti rí lónìí ọ̀pọ̀, àmọ́ inú mi wá dùn pé kò jìyà gbé, torí ńgbà tí wọ́n pàpà rí ọmọ tó ń torí rẹ̀ dààmú, ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ ó mójú lọ́jà torí ń tọ́sẹ̀lẹ̀ ìbò sí òun yìí, òun ni ọmọ tí gbogbo ẹbí ń wọ pé ọjọ́ iwájú tí ó gbogbo ẹbí wa ga.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ ọmọ ṣe wá ń dàgbà tó yìí tí ò ní níyàwó, gbogbo wa bá a bá parapọ̀. Ó yá, Rótìmí, lábẹ́ bó ṣe lè kórí lọ mú yàwó wa, òtòrò owó ti wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó ń jẹ́ sọ̀rọ̀ owó láyé yìí, ọmọ yìí ò ní ẹ̀ sì lè ní tẹ́ ìkú.
As in, sórí àwọn daddy bọ́ ṣe wà yìí, because a ní family house kan lẹ́kọ̀ọ́ títí Ìdúmọ̀tà gangan, Èkó ló wà. Wọ́n ti wá lọ fi ilé yẹn get owó kan bíi 600 million. So wọ́n wá nínú 600 million yẹn pé 100 million àwọn máa fi ṣe wedding wa.
Àìsọ̀rọ̀ tàfó bí, àìsọ̀rọ̀ tàfó bí, àìsọ̀rọ̀ tàfó bí.
100 million.
Ọ̀pọ̀ ọmọ ìjẹ́.
Thank you, sir.
Ẹ má yìí sí ìbéèrè kan wà tí mo fẹ́ bí ọtọ̀ sí kókó. Ẹni sọ fẹ́ fẹ́ ró tẹ̀mẹ́ délédélé ni àbẹ́kàn yọra yín lọ́rẹ̀ lásán?
Yes, sir. Mo fẹ́ fẹ́ wọn gangan. Mo máa fẹ́ wọn.
Ó lè máa fẹ́ mi.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Ìbéèrè tó kù tí mo fẹ́ bí ọ lóde mùsùlùmí pálọ̀.
Ah, thank you, sir.
Ilé ẹ̀dá lọ́wọ́.
Ó ta yọjọ́ gbọ́n lọ.
Ẹ̀yin ọlọ́mọká tí ń ta kó yọrọ, ẹ̀yin àrọ̀nìmọ̀jà tí ń ta kó yóògùn, ejò òní kọ́kọ́ mọ lẹ́yìn yọ ẹ lọ rèé jẹun. Ẹ̀yin tẹ́lẹ̀dùmarè gbélé ayé lọ́wọ́, mo pè yín o. Ẹ̀yin níjọ́jọ́ àgbò tí má gbò mí níyì, ẹ̀yin lòróró tó yẹjú mi. Arínájà dé, arínáyọrọ arẹ́sì lóògùn. Iná ni mí wọn ò mójú ẹnikẹ́ni, ọ̀gbàrá ni mí wọn ò mójú òmùwẹ̀.
Inú ẹni kò ní dùn tí.
Akọ̀wọ̀ ẹni bá wà ń bẹ̀ kó wọlé.
Mo ti wọlé, Arínájà.
Ọ̀rẹ́ mi.
Èmi ni awo tí ń fọwọ́ ẹgbẹ́ rẹ̀ ní nǹkan jẹ.
Ṣé irú rẹ ló yẹ kó túmọ̀ kan lẹ̀kùn?
Yẹ nǹkan lẹ̀kùn. Torí mo gbóhùn tó ń pè. Wọn ò wá mọ̀ bóyá tí mo lè wọlé ni àbí tí wọn lè wọlé.
A kì í ṣọ̀rẹ́ ṣọ̀nà ká má lámì àwọn èmi rẹ mọ̀wọ́ ra wa dáadáa.
Bẹ́ẹ̀ ni dákun, mo nílò àtálù rẹ kan ní báyìí báyìí báyìí. Ọmọ kan ní ọ̀rẹ́ rẹ̀ tí mo ń gbéṣẹ́ wá fún mi. Ọ̀rẹ́ rẹ̀ ní oníbàárà mi gangan tèmi rẹ̀ mọ́ra dáadáa tí mo ń bọ́ ṣiṣẹ́ tí sì máa ń ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Ọmọ ìtọ́wọ́ ajé ọ̀rẹ́ rẹ̀ ń ọkọ̀ padà wá lẹ́yìn mi lọ́ba wá bá mi. Bàbá o, òun ó ṣoògùn, òun fẹ́ mọ rájẹ jẹun. Bó bá gbẹ́ta jẹ́rí jẹun kékeré nù, èmi ti ní lọ́kàn pé èmi ó ṣe àwọn àwúre tèmi mọ̀ òun fún un. Lọ́mọ ìbá yarí mọ́ mi lọ́wọ́. Ó ní bàbá, ó ló ṣó lòun fẹ́ ṣẹ́ tààràtà. Kò sí kọ́ lẹ́nu rárá o, ó ṣó lòun fẹ́ ṣẹ́. Ọ̀dà mo bá halẹ̀ mọ́. Ó ṣó lẹ́nu rẹ̀ o, odindi èèyàn wọ́n fi ń ṣẹ́ oṣó, obìnrin ní kọ́ lọ mú wa, ọmọ yìí ní kékeré ni. Adínájẹ́ eré mo pè bí mo ṣe ń bọ̀ sọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àfẹ́sọ́nà wọn ń bẹ́ńlẹ̀ ló ti mú wa o. Èmi kèsì mọ oògùn owó ni mo ṣe ní kí n wá bá wa Arínájà ọ̀rẹ́ mi tó yẹ pé n tọ́ ọmọ ìjùlọ ayé rẹ òun lòògùn owó. Dákun gbà mí, gbà mí mọ́dọ̀.
Ooo, wò mí, wò mí, wò mí ọ̀rẹ́ mi. Sórí arákùnrin tó ń wí, iṣẹ́ ti bá a múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu ni. Ẹni tó wálé ayé tí ò lówó, ayé asán ló wà. Ó wá ti yí pin báyìí.
Ó ti yé.
À á ṣe é. Ojoojúmọ́ lèmi Arínájà fi ń jẹun ní gbóṣó. Àárọ̀ kùtùkùtù wàyè mi àti àwọn ìyá mi ọ̀ṣàrìmọ̀fí alájọ́ ń jẹun pọ̀. Èṣù ni mo gbàrò kò tí bí n bá wá pa kóróbójú okùn, ó di dandan kí n rẹ́ nìkan tọrùn bọ̀. Wàá wò mí, wọ́n ó ṣe, wọ́n ó ṣe, ọkàn rẹ balẹ̀.
Inú mi dùn. Ẹ dákun, ṣé èmi ni wọ́n lọ mú ọmọ òun wá láti ilé mi ni àbí mi èrè lájọ lọ tọ́ lọ mú fún ara rẹ?
Ó ń dìdó èrè ọmọdé ni ìwọ náà ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí jìnnà. Ó yẹ kó o ti mọ̀ wípé òfin la fi ń pajá, ohùn la fi ń pọmọ ènìyàn, agogo la fi ń polóríṣà ńlá.
Ẹ mo mọ gbogbo eléyìí àmọ́
Wọ́n pè tí ó yọjú síbí lẹ́sẹ̀kẹsẹ̀.
bó ti sẹ́nu ọmọ kí mi ò mọ̀ ń pọ̀ oṣù ṣiṣẹ́ kásàwúre ni, àmọ́ bó ṣe ló pe òun nísìn inú mi sì dùn. Ó wá kù kan, mo fẹ́ kí wàá tọmọ tó gbéṣẹ́ fún mi yẹn kẹ́ẹ̀jọ fojú rinjú kọ́ ọ sì sọ tó bá kù fún àtìgbà tí ó gbàṣẹ́ rẹ̀ kémi yọwọ́ pátápátá mi tọ́ dẹ̀ bó ló ṣe fẹ́ kó rí.
Ẹ̀hun tó wá kù báyìí ni pé kí wọ́n mú fóònù rẹ lọ́wọ́ kó o sì pa arákùnrin ọ̀hún kó yọjú sí wa, kémi àti ẹ̀ ò fi ojú rinjú, nítorí ojú kòró kì í pojú kòró jẹ.
Ọ̀kárí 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 sórí àfi sùúrù lọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀sìn ojú wọn ti lè kọjá bó ṣe yẹ. Alẹ́ mi tí ẹni ń halẹ̀ mọ́ ni ẹ kí ń halẹ̀ mọ́ sọ o, àmọ́ ńgbà tí ó dẹ̀ fi ṣe kinní báyìí nísìnyí. Alóró tì mí, inú mi mọ̀ ẹlẹ́dàá rẹ wọ ọmọkùnrin, ẹlẹ́dàá rẹ ń bẹ lẹ́yìn rẹ o. Sọmọ pé tá a bá pè ọ́ tẹ́lẹ̀ mọ́ pẹ́kọ̀ tó gbé fóònù, àmọ́ torí pé orí rẹ ti sọre wọ́n ń bọ̀ lọ́wọ́ ọ̀kárí àdúrà rẹ ti gbà o. Báyìí bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ yìí, ìkápẹ́ èrò ti pé lórí ọ̀rọ̀ ayé rẹ, bó ṣe là bó ṣe lu tó ṣe dolówó. Ọ wà wálé mi nísìn láàrin ọgbọ̀n ìṣẹ́jú sí wákàtí kan, ó gbọ́dọ̀ wá kó wá fojú rinjú pẹ̀lú àwọn awo tí ń bá ọ ṣiṣẹ́, kọ́ ọmọ bí tíṣẹ́ rẹ dé dúró. Ọ̀ ń bọ̀ nísìn. Àríwájà olóhùn ó ní kí n sáré lọ palẹ̀ ẹsẹ̀ kí n lọ mú wa. Mo ti wọ́.
Ẹ mà ṣe wọn, ẹ̀yin tó láyé mo dúpẹ́ o, ẹ̀yin tó láyé mo mà dúpẹ́. Ẹ̀yin jọjọ àgbò tí mágò mi nírìn omi ló kún borí afárá ìgbín torí àìṣèṣokùn sọrùn. Aṣọ agẹmọ òṣèré dàbòrà díá fún àtà kòrìkòrì lọ́jọ́ tọ́nà wọn fẹ́ pa yẹ̀yẹ́.
Ìrìn àjò ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bí ẹni bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá já sí rere, bóyá kò já sí rere. Ìrìn àjò ọjọ́ 11. Gbogbo ohun tẹ́nìkan mọ̀, gbogbo ohun tí ẹ̀dá ò mọ̀, ó yé Olúwa yéké yéké yéké. Ẹni tí ó rẹ́rù tí ó sọ, ẹni tí ó rúre tí ó sọ rẹ̀, ẹni tí ó lọ tí ò ní dé oyè Olúwa
Ta lẹ béèrè o?
Ẹ má bínú màá o, ṣẹ́yìn ni Madam Bọ́lá?
yéké o. Ìrìn àjò ọjọ́ 11, bídí ní ibà kan Mi ò mọ̀ ìrìn àjò
Èmi ni mò ń jẹ́ Bọ́lá.
Ẹ má bínú tí ẹ fẹ́.
Ṣẹ́gun Alábí nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́bí Ajíbọ́lá Ìṣọ̀lá.
Ọmọ tí ẹbí ń gbà yẹn, Ajíbọ́lá Ìṣọ̀lá.
Ó tì o, lóòótọ́ ni mo fẹ́ Ṣẹ́gun Alábí, ṣùgbọ́n mo tí mo bí fún gbà yẹn, ó ti ṣaláìsí.
Misinformation ni. Ṣe rí ọmọ tí ẹbí fún Mr. Ṣẹ́gun Alábí ń gbà yẹn, ọmọ yẹn kù èmi rè ṣé fẹ́ mọ̀ mi jára mi lọ ni? Ẹ ṣáà lè wọ̀ mí tó ra mi. Mami, wọ́n ti ṣe bẹ́ẹ̀ fún mi nígbà tí àti bá mi yàtọ̀ gbé mi sílẹ̀ fún dáadé ẹ kò tiẹ̀ wọ ìwọ láti ọdún yìí kó dá ó ti dààmú nǹkan nítorí yín.
Everywhere láti dé lóyún nítorí pé àwọn wá yín.
Wọ́n ní ọmọ tí mo bí Ṣẹ́gun Alábí ń gbà yẹn, wọ́n lọ́mọ yẹn ti ṣaláìsí. Mami, àní nǹkan kò ṣe mí, ò ṣaláìsí lẹ́wọ̀n. Mami, bẹ́ẹ̀ ti ṣe wà náà, máa kọ́ gbé yín kò ní máa lọ tọ́jú yín, èmi àti yẹn láti sọ̀rọ̀ ẹjọ́.
Wọ́n ní ìwọ́n ni mo bí ọ̀rọ̀ ẹ̀dá. Wọ́n ní ìwọ́n ni mo bí ẹ. Ọmọ tí mo bí Ṣẹ́gun Alábí ṣaláìsí, kí ló wá dé?
Kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bíre ní bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11.
Wọ́n ní ìwọ́n ni ìyá ẹ̀kọ́ wọ́n yẹn síwájú. Wọ́n ní ìwọ́n ni mo bí ẹ. Wọ́n gba náà dùgbò ẹ̀gbà ní àwọn olè dé o. Ẹ̀gbà ní o. Ó lè ní ẹ̀mí ọmọ erí. Ní ọmọ yìí rí o.
Mami, farabalẹ̀, máa tọ́jú yín. Máa tọ́jú yín ẹ náà.
Báwo lè ti ìyàwó lè ní wọ́n ní ìwọ́n ni ìyá yìí. Wọ́n ní mi ọmọ yìí rí. Sọ́wọ́ yìí sí mi ni. Ọdún kí ló dé? Àwọn olè, àwọn wèrè, àwọn wèrè, àwọn síwí.
Ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Bídí ní ìfẹ́ sọ ohun tó bá dé. Bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bí ẹni bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá já síre, bóyá kò já síre. Ìrìn àjò ọjọ́ 11. Gbogbo ohun tẹ́nìkan mọ̀. Gbogbo ohun tí ẹ̀dá ò mọ̀. Ó yé Olúwa yéké yéké yéké. Ẹni tí ó rẹrù tí ó sọ. Ẹni tí ó rúre tí ó sọ rẹ̀. Ẹni tí ó lọ tí ò ní dé mọ́. Ó yé Olúwa yéké o. Ìrìn àjò ọjọ́ 11. Bíbí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bí ẹni bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11.
Mo sì gbàgbéra ṣá, ọkùnrin náà wà nílé tí bá tiẹ̀ máa padà fẹ́ náà, at least he should speak out.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé náà pẹ́ àlóbìnrin lójú mi? Bàbá rẹ̀ lè jẹ́ náà máa fi jọmọdé.
Bọ́jọ́ kìíní ṣe bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ìrìn àjò ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé?
Kẹ́mi, jọ sọ fún mi, kí ni problem ẹ náà? Kí ni problem ẹ gbogbo náà? Sí onílé iná wà? Kẹ́mi, tí o ò jáde, ojú ń rọ̀ wà nínú ilé, ó lè kọ́ gbaṣọ mi ìtàkùn òun ló bá mi kà wọlé, right?
Àǹtí, kò rí bẹ́ẹ̀. Mi ò tètè mọ̀ pójò fẹ́ rọ̀. Ìgbà tí màá fi realize pójò ti ń rọ̀, mi ò lè wọnú òjò lọ káṣọ yẹn mọ́.
Kẹ́mi, ìwọ ò tètè mọ̀ kójú fẹ́ rọ̀, right? But ó wà nulẹ̀, òjò yẹn ń rọ̀ lórí sílì, ó dẹ̀ ń gbọ́ kójò ń rọ̀, ó lè sáré wò pé jẹ́ kí lè tètè dìde kí lọ bá àti káṣọ wọn wọlé. Ọmọbìnrin, ládùúgbò ìfẹ́ tí mo ní sí ẹ, Kẹ́mi, láti mo ṣe nífẹ̀ẹ́ tó, so ò lè rí nǹkan mi kó máa bàjẹ́ lójú ayé ẹ̀ báyìí kó bá mi dá sí i. Àbí? Oh my God, nǹkan tí rálì ò lè ṣe lélẹ́yìí o. Mo jẹ́rìí rálì. Tó bá pé rálì ni, mo jẹ́rìí ẹ̀. Rálì lè máa wo nǹkan mi báyìí kó máa bàjẹ́ lọ, kó máa wò pé àìkú àǹtí ni jẹ́ kí máa wọn kó.
Àǹtí, kò tí ì le tó yẹn rárá.
Ó lè jí báyìí wọn kò sí lè shut up. Kò lé kí ni? Ó wà nílé òjò wọ̀, ó lè fọṣọ mi sílẹ̀ bẹ́ẹ̀, ó wọ́n mi ká wọlé. Sẹ́yìn ọ̀rọ̀ tó máa bàjẹ́ lọ́dún máa ṣe náà nìyẹn. Ẹ́ má wọrí, àbúrò wà lọ́rẹ̀ẹ́.
Má bínú. Kí má bínú ló fẹ́ sọ, right? Báwo ni mi ò bínú? Ṣùgbọ́n wàá bá mi bẹ̀.
Ẹ má bínú.
Nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá ó já sí rere, bóyá kò já sí rere. Ìrìn àjò ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ìrìn àjò ọjọ́ 11 sójà sí rere. Èmi mọ̀ bóyá síbi òwò Olúwa ló yẹ o. Ìrìn àjò ọjọ́ 11.
Bó ṣe júwèé yẹn, wọ́n ní igi méjì.
Ẹ bá mi sí o. Bídí ní bákan mi ò mọ̀.
Wọ́n dà pé lè mọ̀. Ẹ wá bọ̀.
Ọjọ́ 11. Bílẹ̀ ní.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ̀sìn ẹ̀gbẹ́ wa. Irọ́, mo fẹ́ ra epo ń bẹ̀ yẹn ni.
Ẹ bóyá kí mú yẹn wá kí mi lọ bá yín rà. Ṣé rí nígbà tí mo wà ní kékeré, mọ́mì mi wọ́n ti ta kerosene rí, so gbogbo àwọn nǹkan báyìí ni mo mọ̀ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ara àbúlé yín gangan náà.
Àwa lè wá sí àdúgbò yìí. Àwa rò pé bóyá a lè rí ilé tá a kan. Ẹ má bínú, ṣé ẹ̀yin lẹ kọ́ lè mà?
Ilé èmi kọ́ ni mo kọ́ tẹ́nàntì lèmi náà bí apẹ̀tà gbé bí o.
A fi ìpín ẹ̀yin lẹ kọ́ lè ní so that a kàn tẹ̀ lè béèrè lọ́wọ́ yín. Kò wá sí bí àbí yàrá kan àbí méjì tó kàn tẹ̀ sílẹ̀.
Àyè bá ṣe lè rí ilé láàárín.
Fóònù ẹ̀ ring.
Rárá, ìkọjá ayọ̀ kan gan tó kù pàápàá wọ́n ti gbà ní bí ọ̀sẹ̀ 2 tó kọjá.
Dáàbò sùtà kan kò sí ọ̀kan rárá ká tẹ̀ lè gbà.
Tẹ́ ẹ bá rìn sọ́wọ́ ìsàlẹ̀ báyìí, ó yẹ kẹ́ ẹ rí i.
Orúkọ tèmi ni Rálíàtù Ó ṣe ìkéde fún Ọ̀gbẹ́ni
Ṣé iná bẹ ládùúgbò yìí?
Wọ́n ní ṣe máa ń níná.
Ajíbọ́lá tí bàbá rẹ̀ fi ìbínú gbé kúrò lọ́dọ̀ ìyá rẹ̀ ní nǹkan bí ọdún 25 sẹ́yìn pẹ̀lú àdéhùn pé ẹnikẹ́ni tó bá ní information nípa ibi tí ìyá rẹ̀ wà tó lè ti ṣe àdéhùn pé òun máa fún ní owó tabua.
Wọ́n ní ṣe máa ń níná.
Ẹ ṣé.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Ará abo gangan lẹ́yìn bolẹ̀ ti wá.
Àwọn nínú àgbàdúgbò yìí.
Ariwo tí wọ́n ń pa lórí rédíò yìí, ẹ jọ̀ọ́, ó ti tó gbàwó tí wọ́n ti ń pariwo yìí gangan.
Ó ti pẹ́ o, ojoojúmọ́ ojoojúmọ́ ló máa ń sọ lórí rédíò pé wọ́n wá ẹni yẹn.
Orúkọ tí mò ń gbọ́ yìí máa jọ tèmi. Ẹ ṣé mo dúpẹ́. Níbo lẹ wá bá mi rọmọ mi sí bá?
Abiyamọ lọ́jọ́ tó le.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Kí ni tó fà á? Kí ló dé gangan tẹ́ fi wúrú wà yẹn sí ọmọ tẹ́ bínú tẹ́ dẹ̀yẹ̀ lé lórí fúnra yín?
Ẹgbẹ́kẹ́gbẹ́ ni, ìrìnkúrìn, àgbákò bí ọ̀rẹ́, mo tẹ̀lé ní. Ṣé ẹ mọ̀ pé tóbìnrin bá wà ní Ṣàngó Òde, ìwà ní kò tó wà náà wà ní kò ta sánsán bí àwọn ará ẹ̀ tó kù. Èmi náà ní kí n ṣe bí àwọn ẹlẹ́gbẹ́ mi ni, pé kémi náà wùwà pé mo jáde, mo rọ́ ọ̀kan, mo rí ta. Àṣé mo fẹ́ tẹ́, mo fẹ́ kábùkù ni. Àṣé kò sí nǹkan kan bẹ̀ kéèyàn máa bá wọn kẹgbẹ́ ọkọ kí lọ́kọ́ ń ṣe àfojúdi ayé. Òun ló fà á, èmi náà mọ̀ ìgbà ìmọ̀ mi. Ó pẹ́ kó tó yé mi, àfi kọ́mọ náà dáríjì mi. Àdúrà mi tiẹ̀ ní wípé gbogbo ibikíbi tọ́mọ mi bá wà, kó lọ́run bá mi ṣe rírí. Tí mi ò bá tiẹ̀ wá jèrè ọkọ, kí n padà jèrè ọmọ. Bọ́mọ mi tiẹ̀ ṣe fẹ́ dáríjì mi kò tiẹ̀ yé mi, torí mi ò ní mọ bí mo ṣe fẹ́ tayé mi sọ̀rọ̀. Àmọ́ Ọlọ́run á ṣe ń rírí fún mi lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Mi ò fàdúrà lẹ̀. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ bàbá mi.
Pẹ̀lẹ́ mà, àgbà yẹn á túbọ̀ dalẹ̀. Ṣé rí ọmọ yín ìgbà yẹn níbi ilẹ̀ tẹ́ ìrí látijọ́ yẹn, àwọn yẹn á jù.
Ìṣọ̀lá rẹ̀ wọ́n tó dájú ẹ̀ gbogbo ẹ̀ sì wà á ti máa dún, wà á ti máa dún. Ṣé ò láìkì bíbá yìí ni? Ìyà tó ń jẹ mí ti pọ̀ jù, èmi ò lè dúró ti bàbá ẹ̀ pẹ̀lú ìyàwó. Torí wọn náà ti ń dàgbà yẹn, gbọ́dọ̀ ti máa sọ létí kẹ́ ti máa gbọ́. Ìbọ̀lá wo bí, ṣé ò láìkì ilé yìí? Ilé ìfàn, ilé ìfàn yóò rí pé fàn ju bí tàwa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Kí ni ṣe é sìn? Ó dà, kí ló fẹ́ jẹ? Kí ló dé, ta ló ń gbálẹ̀ fún mi bíi kínní?
Yeah. How are you, mommy? Ọbọlá.
Kí ló wá ṣe mí?
That's all right. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ojú ti kojú. Ó ṣe mo dúpẹ́. Ó ṣe ìyàwó gidi lọ́ọ̀dẹ ọkọ. Nígbà tí mo kọ́kọ́ fẹ́, gbogbo èrò ọkàn mi ni pé èèyàn ní ẹ, àṣà ẹranko ní ẹ. Nítorí wípé ó sáfẹ́rẹ́ fọ̀tá mi tí kì í ṣe mi.
Ìwọ ló sá fún ọ̀tá ẹ̀kọ́.
Ẹ̀ẹ́n, Òwò á mọ̀ ọmọ o gbé ọmọ kówó ọba ẹrù tó ní o kọjá wá bí àbí òfin mílẹ̀ sọ̀hún. Mi ò ní kó má lọ. Bí láyé ṣe rí nìyẹn, mo ti gbà bẹ́ẹ̀. Tó bá máa wá lọ máa bá tiẹ̀ lọ. Èmi náà mọ̀ pé ẹni tó lẹ́rù ló lẹ́rú, ẹni tó lẹ́rú ó ló lẹ́rù, ìwọ ló nira ẹ máa gbéra ẹ lọ. Ṣùgbọ́n sórí gódógbó tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, ọmọ mi ni. Òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ ilé ìtẹ̀mí ni. Òkú ò lè gbé lọ ẹnu wíyà.
Ìsọkúsọ ló ń sọ. Sórí eléyìí, ọ̀dọ̀ mi ló máa wà. Mo ti sọ fáwọn tó máa bá mi change pé ọmọ bá mi change ẹ̀ lọ́la. Sórí ìyà tí wọ́n pè ní kó sáfẹ́rẹ́ fún ẹ, ọ̀tá ẹ̀kọ́ ló sáfẹ́rẹ́ fún ìwọ gangan, torí tó bá bàjẹ́ fún yàn kẹ́yọ̀ sọ pé bàjẹ́ fún òun. Èwo ni kẹ́ bá sọ pé bàjẹ́ fún ta yín, sọ́ta ẹ̀ ló bàjẹ́ fún ni àbí wọ̀? Gbọ́dọ̀ ṣe ń ba lọ yẹn, Ọlọ́run mọ̀jọ́ tó tún máa padà da. Àwọ̀ mi ti bẹ̀rẹ̀ sí ní ṣá, ìgbà tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n mélòó ló ṣe ńlọ́pọ̀lọpọ̀ ìpolúwẹ̀ jáde, olúwẹ̀ náà roge ṣe ká ní kò ṣe yẹn ni. Ṣé wọ́n ìwọ nígbà tó fẹ́ mi, ṣé bí mo ṣe rí lélẹ́yìí?
Èrò àwọn ẹbí ẹ ló fún ẹ lówó oúnjẹ, ẹbí ẹ ló ra aṣọ sí ẹ lọ́rùn, àwọn ẹbí ẹ ló tọ́jú ẹ tó fi rí báyìí. Ó ṣọ̀rọ̀ ó jẹ́ ń bá mi sọ̀rọ̀.
Bí mo ṣe fẹ́ wà bá a ṣe bó ṣe wù mí kí n ṣe ní ayé mi lè fi mí sílẹ̀ pẹ̀lú ọmọ mi.
Ìtọ́jú tí mò ń tọ́jú ẹ lẹ́tẹ̀lẹ́ fún àwọn èèyàn. Gbogbo wa lè ṣé ẹ̀gbọ́n fẹ́ tẹ́ ọ̀fẹ́ fẹ́ tẹ́ dànù àgbọ̀mọ̀ lọ.
Àbúrò burúkú lọkùnrin, àbúrò burúkú lọkùnrin.
Màá sọ fún ẹ wípé ìwé ìròyìn mo ní wọ́n ọ̀fẹ́ tẹ́ ọ̀fẹ́ tẹ́ ọ̀fẹ́ tẹ́ kí ọ̀yá kí sọ́wọ́ ti fún ẹ. Màá nù ẹ, màá yẹ̀yẹ́ ẹ lẹ́yìn. Mo fẹ́ wọ́n ti sọ fún ẹ wípé wọ́n sọ fún ẹ bá aya ọ̀lẹ ni wọ́n máa ń gbà, wọn kì í gba ọmọ ọ̀lẹ.
Wọ́n Ọ̀gbẹ́ni eléyìí, èmi lè bí eléyìí, èmi lè bí ìyá kan ló bí ìyàlá.
Ẹ̀jẹ̀ ọ̀sẹ̀ Bọ́lá má kọjá ìjọba rẹ̀, mọ́kànlá má kọjá ìjọba rẹ̀, màá lù ọ́ sílẹ̀ lórí àwọn ẹbí ẹ̀ tó máa fi jáde láyé òní fún bọ́ọ̀lù ẹlẹ́yìn òfẹ́ tẹ́lẹ̀.
Èmi lè bí
Mọ́mí Jíbọ́lá.
Máa pẹ́ bí ọ̀pá borí ẹ̀jẹ̀.
Ẹ ṣe rí
Ìṣọ̀lá rè àwọn olójókòó Ìṣọ̀lá. Ọmọ tí yóò gbà lọ́wọ́ mi níjò ní ó ní
A ti wá yín, a ti dààmú, a ti wá yín káàkiri gbogbo èkó.
Ìyá mi jẹ́ ìjókòó sí i, jókòó sí Ìṣọ̀lá. Ọkọ mi Ìṣọ̀lá ni. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ àdìlẹ́ẹ̀dógún ìran Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn iwájú báyìí ni bàbá ńlá wọn fi gbọ́ta. Oògùn àjàwòyìn ní nílé Oníkòyí wù mí gbé sí oògùn ojoojúmọ́ ní nílé bàbá wọn sún mí lọ. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ ẹkùn ọkọ mi Àlàbí ńkọ́?
Wọ́n ti kú.
Bọ́jọ́ kìíní ṣe bẹ̀rẹ̀.
Àlàbí ti kú. Ọkọ mi ọmọ ọba tẹ ọmọ bówó ọmọ bówó yìí ọmọ bá mọ́gàjí ọ̀tá ẹlẹ́gbẹ̀jì ọ̀dá Àlàbí ọlọ́kùn. Àlàbí kú. Má ṣe má ṣe o.
Kí ló bá dé? Ta ló fẹ́ sọ tó bá dé?
Báwo mo ṣe fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Àlàbí? Mo ṣàlàbí.
Bíre ni bíbí mi.
Mo ṣàlàbí, mo ṣàlàbí, mo tún ṣẹlẹ́dàá Àlàbí.
Ọlọ́run nìkan ló lè wí.
Mọ́mí, since tèmi ti dáríjì yín, I'm double sure pé ẹlẹ́dàá wọn náà dáríjì yín.
Àmín, àmín.
Mo fẹ́ tọrọ kọ́kọ́ lọ́wọ́ yín.
Ìṣọ̀lá, Ìṣọ̀lá, n tó bá fẹ́ ni o wí, n tó bá fẹ́ ni o wí, Ìṣọ̀lá.
Ṣé lè mú nǹkan tẹ́ bá fi pẹ̀lẹ́ nínú ilé kájọ kó ọ̀nà ilé ìsìn kájọ máa lọ?
Ẹ bá mi pè é.
Àní lè ṣe bẹ́ẹ̀ Ìṣọ̀lá. Ó ti wà bí tipẹ́. Àwọn ọjà tá ń tà yìí àti gbà lọ́wọ́ àwọn kan. Ó láwọn nǹkan kan tó yẹ kí n ṣe, mi ò ní lè sáré tẹ̀lé ẹ̀. Ẹ̀yìn bí ìgbà wo gan-an lọmọ wa lè tẹ̀lé wa? Èmi ò lè sọ pàtó wípé ìgbà báyìí ni. Àmọ́ ṣé ó ti di dandan Ìṣọ̀lá? Ó di dandan kí n tẹ̀lé ẹ̀.
Owó ọjà yín èlò ni?
Kan ṣoṣo tí ń kú ní kú nígbà
Ìṣọ̀lá, àbáwọ̀ náà kò ń ṣe pé ohun tó pọ̀
Máa sanwó gbogbo ẹ̀ times two.
Ìjọ wo mo ti rọ́mọ mi gbẹ̀yìn? Ìṣọ̀lá, Ìṣọ̀lá ọmọ ẹkùn, Ìṣọ̀lá ọmọ ẹkùn.
Ṣé mo pé ń gbà mí wá tó jẹ́ pé ibi téèyàn tiẹ̀ fojú sí ọ̀nà máa wà mẹ́. Ibo mi wà tó jẹ́ pé mo máa bílíkù bẹ́ẹ̀ gangan lọ́nà tí mo dẹ̀ ní sílẹ̀. That is just the case pẹ̀lú ìrìnàjò mi àti Tàfídé. Tí wọ́n ní ìwọ all people ló máa jẹ́ kí n mọ ibi tí ìyá mi wà. Máa jiyàn. Because the picture of you tí mo ní látìgbà tí mo ti mọ̀ ẹ́ is this person tí ó wà tacky, kò wà time conscious, kò wà well packed, kò máa ń ṣe jàmbá, excuse me, kò máa ń ṣe jàbàjàbàjàbàjàbà jàlàjàlà, like you talk too much. This lousy girl that nǹkan tó bá pè sí like that. So mi ti fi gbé wọ́n tó wà composed ò tiẹ̀ lè ever ní òru nǹkan gidi kan mọ́ ẹ rí. I'm fine. Ọ̀gá ẹ̀ sọ pé you're this intelligent lady and all that, but o prove it to me until now. Ṣé mo kọ́ tí o tiẹ̀ fi wá yà mí lẹ́nu pátápátá wọ́n ní style tó lò láti jẹ́ kí kíní work.
Bọ́jọ́ kìíní ṣe bẹ̀rẹ̀.
Mo rí ẹ tó ń record video, tó ń ṣe audio.
Now tell me, kí ni ètò ọgbọ̀n tó ṣe? Ẹ́ kí ni gbọ́dọ̀ bá tó ṣe náà? Sórí, mo máa enjoy privacy mi.
Mo rò pé what nonsense, this lousy girl. In fact, mo rò pé kọjá kan fẹ́ sọ̀rọ̀ kan kò fẹ́ máa post yẹn ni. Internally I was angry. Yeah, but style tó lò yẹn ló jẹ́ ká rí ìyá mi without being embarrassed again. Ọmọ ó ṣòpó tòótọ́ tòótọ́ wà intelligent. And èmi kì í flatter yẹn. If you're not intelligent, wọ́n sọ fún ẹ wá pé you're dumb. But this time around, you're intelligent. And I want to appreciate you. Lágbára lọ́wọ́ Ọlọ́run, bó ṣe dùn mí nú, Ọlọ́run á dùn wọ́n náà. Bó ṣe jẹ́ kí n rí nǹkan tọkàn mi ń fẹ́, Ọlọ́run á jẹ́ kí wọ́n náà rí nǹkan tọkàn ẹ̀ ń fẹ́.
Anyway, I am glad that you're happy. Or let me say I am glad that I am able to make you happy. Ṣé ti rí gbogbo nǹkan tó bá ti dùn yín nínú, ìdùnnú ló jẹ́ fẹ́mi náà. You see, I have a very small circle, but as long as you are in my circle, I can do anything láti make sure pé inú yín dùn. So, inú mi dẹ̀ dùn pé I achieve nǹkan tí a lè wá síbí.
It's alright, it's okay. And mo ní nǹkan kan tí mo observe. Alẹ́ fẹ́ kó iṣẹ́ lórí ẹ̀. Ó ní ìṣọwọ́ múra ẹ̀. Mo fẹ́ kó ṣiṣẹ́ lé lórí inú ìmúra nígbà míì máa ń funny. I'm sorry to say. Nígbà tí a bẹ̀rẹ̀ journey tí mo gbé ẹ ní junction, ó kàn múra bí eégún kan lù wá ni. Ó múra bí abo. Ó ṣàbò gbẹ̀ múra wọn, wọ sneakers lórí gown, ó kàn ṣáà kàn wọ́n gbẹ̀ pàrọ̀. What's this? And like the last time mo lọ ọ́fíìsì yẹn náà, bẹ́ẹ̀ ni ṣe múra. Okay, like now, wọn náà wò camisole sábẹ́ gown, gbẹ̀ ń ṣòro, gbẹ̀ ń ṣe bla bla bla.
No, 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 no. Ṣé rí ẹ̀gbọ́n mi lóyìnbó lẹ́gbọ́n mi wà o. Àwọn máa ń send àwọn nǹkan yẹn sí mi and then mi ò really rí anything tó wọ̀ dùn bẹ́ẹ̀ o. Ó máa wọ bàtà tí máa wọ bàtà like àwọn nǹkan yẹn mo like Adidas, àwọn nǹkan tó máa ń send sí mi nìyẹn. Mo dẹ̀ máa ń try àti combine ẹ̀ dáadáa. Like for instance nsìn, I'm not seeing anything wrong because mo feel pé aṣọ yìí máa ṣí àyà mi sílẹ̀ and I have to wear something under it. So mi ò rò pé wrong o.
Ah, ó ti yé mi sàn. So torí pé wọ́n máa ń send àwọn aṣọ yẹn sí ẹ ló fẹ́ pé kó máa wọ gbogbo wọn nígbà kan náà, kó ṣàkóso máa wọ gbogbo ẹ̀ papọ̀ and all that and all that. See, what I'll do is this: máa get stylist kan fún ẹ, and the stylist yẹn, iṣẹ́ tiẹ̀ ni pé kó make sure pé wọ́n style ẹ ní the right aṣọ tó lè wọ̀ tó máa match ara wọn, tó máa wọ eléyìí, ó máa match eléyìí. Iṣẹ́ tiẹ̀ nìyẹn, don't worry. And I'm double sure pé àwọn iṣẹ́ máa rí the internal and the external beauty.
Okay.
Please, let me do that. Ó ti ṣe tó dùn mí tí kì í lọ ṣe tó máa dùn ẹ́ nù.
Okay, no problem if you insist.
Bí bèbè kan náà.
Okay.
Mo tún pé láìkọ̀ jẹ.
Ẹni jẹun wọn ni.
Ìrìn àjò ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé, ta ló sùn.
Bíbí ṣì ń lò mọ́ ẹnì kan lórí tó bá ti dá nǹkan tí mo fi wọ́n. Yes.
Ṣé gbogbo nǹkan tí wọ́n lọ sí ìṣú yẹn? Actually, mo ní láti cry, mo ní láti disturb àwọn you know. Mo ta máa ṣe ni mo ta máa tẹ̀wá ní sí yẹn, wọ́n bá kọ́ bó ṣe lè match ẹ̀ mọ́ra wọn, do you understand? So that you know what to wear on what. Huh?
I am so grateful. Torí ó ti yé mi. In fact, now I see what is really wrong with my dress and I feel so stupid.
No, ma, feel, ma be stupid, ma be stupid, ma be stupid. Style ti ẹni, do you understand? Actually, you know, you must have pé fashion ò ní definite kìnnì kan, you know. Ká ní pé superstar kan lẹ́sìn tó bá wù bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ tẹ̀lé lẹ́yìn. Do you understand? But for now, eh?
Oh, no, madam. Better. Now that name is so.
It's okay, it's okay. Now, àwọn bàtà tó máa need, do you understand? Mi fẹ́ kó wá heels, you know, kò tí mi lè gbé, do you understand that? So you just give her something moderate and all that for the meantime.
Ṣé ẹ̀yin ìdáṣọ?
Ah, ẹgbẹ́ tó bá máa àwọn tá a ti mú ẹ̀rọ
àwọn ẹ̀ náà lè wá. Ká kúkú lọ bá yín lọ bá yín ṣe.
Irọ́ ni Rally. So my friend yẹn ni máa yẹn ló try fún ẹ tó yẹn, ló ra dúró aṣọ yẹn fún ẹ, wọ́n tún wà wọ́n ra perfume. In fact, máa yẹn really try fún ẹ gan ni.
Tó máa try fún mi. Ṣùgbọ́n o, wọn kì í ṣe man friend mi. Ọ̀rẹ́ ọ̀gá mi níbi iṣẹ́ ni wọ́n, wọn kì í ṣe man friend mi.
Wọ́n ṣe wọ́n friend yẹn.
Rally, rally, má fi mú mi mọ̀ mọ́ jẹ ẹni tó ra dúró gbogbo nǹkan tó gbé wálé ìfún ẹ. Ó wá ní kókò kì í ṣe man friend ẹ. Ṣòro bẹ́ẹ̀ mi ṣe wà mo vacant, bóyá kò introduce mi sí wọn kí ni màá bẹ́ẹ̀ tọ́jú wọn.
Ìnà introduce ẹ̀ sí wọn lọ́wọ́ kan náà.
Kí introduce wọn sí as what? O fẹ́ gbọ́kọ lọ́wọ́ mi.
So Rally, òun sọ ọ́ sí pé máa yóò kì í ṣe man friend ẹ, pé ọ̀rẹ́ ọ̀gá ẹ̀ ni. Nígbà tó wá rí pé ọ̀rẹ́ ẹ̀ ní pé kò introduce òun sí wọn, ó ṣe wá ń change pé ọkọ ẹ̀, àbí kí ló sọ ọ́ sìn?
For real. Can you imagine? For real, wọn kì í ṣọkọ mi, slip of tongue ni, but at the same time, a kàn ní opportunity àtijọ́ wà together for a while ni. He didn't ask me out.
Rally, o kì í ṣe baby náà. Láyé sìn, ayé ti lajú ju pé kí o ṣe máa ask her out kí o tún mọ̀ pé ah, eléyìí fẹ́ ṣe. Má tó gbé ẹ jáde, tó lọ shop fún ẹ, tó gbé ẹ lọ sí gbogbo ilé jáyé ẹ, ṣe gbogbo ẹ káàkiri, ó ti mọ̀ wípé ó ní interest nìyẹn. Kó lọ bá sọ fún mi pé mo fẹ́ fẹ́ ẹ báyìí, ó ti fi gbogbo ara, ó ti fi sọ fún ẹ already. Kí ló ń ṣe ẹ? Wo níbi tí ayé lajú dé ń sìn, kò dìgbà tí ọkùnrin bá lọ bá obìnrin pé mo nífẹ̀ẹ́, tí òun fúnra ẹ bá rí pé lóòótọ́ o like ẹni pé àbọ̀bọ̀ tó dúró yìí mo jí fún un, ló bá a kò sí bí inú ẹ̀ kó dé ló wá àti àwọn fúnra rẹ pé àbọ̀bọ̀ mo like ẹ, jẹ́ ká jọ wà. Lóòótọ́ kò bá kọ́jọ wa mu, kò sí àlè máa wo gbogbo yẹn náà, kò bá kọ́jọ wa mu, kò bá kọ́jọ wa mu. Ẹlòmíì dọ̀là ọ̀sìn kò lórí ọkọ lórí kó máa lórí ìyàwó. Kò sí bí di pé ká lọ bẹ́ẹ̀ ta nífẹ̀ẹ́ sí ká pé mo nífẹ̀ẹ́ o, jẹ́ ká jọ máa ṣeré ìfẹ́. Kò tí ì bá a, Ọlọ́run kò bínú sí i, Ọlọ́run bínú sí i náà, má gọ́ rẹ̀.
Babe, kò bọ́ sí ọjà, kó ra ẹ̀fọ́, kó ra oríṣiríṣi inú ẹran sí, kó dín ata, kó ro ẹ̀fọ́ sí lẹ́nu. Wò, tó bá ti wá ń gbé lọ síbẹ̀, má wo àwọn gbómi-sí-omi òtó tó máa ń kó sí yìí o. Kò múra, kò dress to kill, kó bá gbóúnjẹ yẹn lọ. Tó bá ṣe ń jẹ yẹn, kó máa jẹ tibí náà.
Ọmọ ọmọ ò jájú ṣe tí tó ti kọ ẹ.
Níbi tí múra yẹn, I'm gonna surprise you. Ẹ ní láti rí nǹkan tí mo ní in stock fún yín. Then nípa tí oúnjẹ yẹn, are you trying to say the way to a man's heart is through his womb? So kí n lọ sọ́jà and sing and make some nice stuffs. I think I am good with vegetable and
Ṣe wá try ẹ̀ lásán, máa yìí máa kó ẹ mọ́ra, ó máa jẹ dòdò, ó máa mọ̀ pé o kì í ṣọmọdé, o ti já sí everything, o ti understand nǹkan tó ń jara tẹ̀. Bó ṣe ń jù sí ẹ báyìí, ìwọ náà ń já padà. Bó ṣe ń jù sí ìwọ náà ń já padà. Ọmọ mi gbàgbé òṣì orí ẹ̀ wà ọ̀tẹ̀. What are you talking about?
Ọmọ má gbọ́rọ̀ ẹnu ẹ̀ láyé sí láyé. Oga dey answer me, wetin be all this one wey you give me now? Eh? Wetin this one wan reach for my body? Abeg give me my money make I dey go, I still get customer wey I wan go answer. Ah, which kind money be this one? Hey, hey, see me see trouble o.
Maybe farabalẹ̀ please, I don't understand you. Ìgbà tí mo máa gbé ẹ̀ náà, mo tún gbé lọ́wọ́ ẹ̀ and I told you ₦5,000 ló wà lọ́wọ́ mi.
I tell you yesterday night wey you carry me, I tell you say na 25K I wan collect. Which one be all this one?
No, listen, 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 listen. See, èmi ò kí ń default agreement. I told you, oh, okay, ₦5,000 ló wà lọ́wọ́ mi, ó dey accept.
See, oga, I no dey like all this one o. I no dey like all this one. Give my money make I comot for here. Which one be this one? For wetin? Na 25K I go collect. I don tell you yesterday night wey you carry me.
In fact, let me be sincere with you. ₦2,000 tí mo fi lé owó yẹn tó fi pé ₦7,000, mo ṣe fún ẹ because o try, as in o perform, yes, and I felt okay, fine. Mo lè bá fi 2,000 say èmi ò kí ń default agreement. An agreement is an agreement. Please. Bó ṣe ń ṣe fún pariwo yẹn sí o fẹ́ rọrùn máa gbọ́ bí àwọn máa bí akíní.
Now na your problem o, because I tell you yesterday, I no wan wahala. Give me my money make I dey go. You don start o. Ẹ kò mọ̀ wípé yẹ mo ní wèrè. Wetin? Na your wife be that one or wetin? Aunty, better come pay for your husband o. See, tell your wife make give me my money, make I kukuma go. I no like all this rubbish wey una dey do. Call your wife make give me my money now. Ah!
Wá ojú tì mí lẹ́nu, ojú tì mí gan ni wọ́n. And at that particular spot, I was just praying if there was a way tí ilẹ̀ yẹn fi lè lanu kúkú tí ẹ gbé mi like mo rí ìtara mi, mi ò fẹ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, it was ah.
Ṣó lè tó yẹn ni? Mo understand bóyá ń feel, but tí ẹṣin bá dá ni, a máa ń tugùn ni. But according to nǹkan tó sọ sílẹ̀, mood táwọn méjèèjì jọ wà, ó tẹ̀ wọ́n pé there's something wrong.
Mood ló fẹ́ jọ wà, mood ló fẹ́ jọ wà. The fact remains, the man tí èmi like, ọkùnrin tí ìwọ àtàntí jẹ́ kí n push ara mi lọ bá, kí n lọ fẹ́ra mi bẹ̀ ní sàrà, ọkùnrin ò sí lọ́dọ̀ mi, ọ̀tọ̀ níbi tọkùnrin wà. That is just the fact.
Má ronú bẹ́ẹ̀ yẹn náà, má ronú bẹ́ẹ̀, torí mi tí ẹnu kan tí mo fẹ́ sọ mọ́, tó bá jẹ́ pé títún wà nílé ńsìn, wọ́n tún bá wa fi ọgbọ́n àgbà gbé e.
What would she have done? Would she have reversed what happened? Ṣé wọ́n máa ṣe bí mo ṣe feel bí ìdọ̀tí, bí ẹlẹ́dẹ̀, bí ẹranko at that spot, ṣé wọ́n lè reverse ẹ ni?
Kí ló dé tó ń sọ gbogbo eléyìí sí?
Because that was the way I felt. I felt too dirty. Èmi tó yẹ pé tí mo bá rí obìnrin tó ń gbé ọmọkùnrin, I'm always like, kí ló ṣe àwọn ilé? I'm always like, báwo ṣe máa gbọ́ ọmọkùnrin? Never in my life have I experienced anything like this. So níbẹ̀ yẹn, ó yẹ kó lè mọ bí mo ṣe feel. Ó yẹ kó lè mọ.
Má sọ mọ́, pẹ̀lú ọ̀rẹ́ mi. Nísìnyí wá kù sílé mi.
Kí ló fẹ́ ṣe sí i? Will she reverse the hand of time pé kó má ṣẹlẹ̀ ni? Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. I feel dirty kind of.
Má fààyè dààmú mi ooo, tún ayé mi tò.
Bẹ́ẹ̀ ti wà yìí, a máa kọ́kọ́ kó yín lọ sí swimming pool. Ẹ máa bẹ́ sómi, tẹ máa wẹ̀ bí ẹja ni. Tẹ máa wẹ̀ yẹn tán, àṣẹ wàá wọnú lé. Bàbá wọnú lé, ẹ wá bẹ̀rẹ̀ eré, ẹ wá bẹ̀rẹ̀ eré.
Mo wà fún ẹ.
Bàbá mi ṣàlàyé fún wife ti tèmi, fèsì wife ẹ. Wo jẹ́ ọ̀rẹ́ títí mi jáde tá a bá ti dé swimming pool. Sórí bí mo ṣe ń wò ẹ́ yìí, ìjọ ẹja kan òjijì shark, bó ṣe máa ń ṣe lómi ní pum. Sórí tá a bá ti ń wẹ̀ nínú odò tá a ti wà sálẹ̀, èmi náà máa wọlé pum.
Eyín yẹn dẹ̀ máa ń dùn bàjẹ́.
Tómitómi, ipa ipò ipa ipò ipa ipò jómi jókè léjò bẹ́ẹ̀, ejò burúkú ni ara ló gbé.
Ní ìsìn tẹni wípé ká máa lọ sí swimming pool, èmi ò máa mú swimming trunk mi dání.
O disappoint mi, o disappoint mi, o mú swimming trunk dání. Mo fẹ́ mú swimming trunk gan, mélòó mélòó náà kí náà kúra kò ní èsì mi fly gan mélòó. A lè ra mọ́, a lè ra mẹ́wàá. Ṣé bí wọ́n máa ṣeré ní omi? Mo sọ fún ọ, àwọn sẹ́ẹ̀tì sáká mi.
Bó ṣe ń wọ ọmọ yìí, ó jọ ẹlẹ́gùgù.
Ẹlẹ́.
Ẹlẹ́gùgù.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹja lọ́gbọ́lọ́gbọ́ tí ń dàbúrò mi lù. Ẹ kò sí wàhálà. Ẹ àmọ́ ò wá lọlé lálẹ́ yìí o. Bóyá kẹ́ tètè pélé yín pé ìpàdé dọ̀là. Ẹ alágbàmọ́jú ni.
Kí ni ò dágbére ńlé tẹ́lẹ̀?
Àhá, èmi ò fẹ́ nìkan láyé yóò bẹ̀rẹ̀ sí wa ní ẹ̀ẹ́dágbére ilé ẹ̀ẹ́dágbére sọ̀fún kúrò lé mi. Ó dà yí pé òun lọlé mo fún ọ 15,000.
Mi ò lọlé mọ́. Mi ò lọlé mọ́.
Wọ́n lè fún 1 million gbé wọn bí yín lọ. Jẹ́ náà sí. Jẹ́ náà sí. Ẹ kò sí wàhálà. Ẹ ọmọ lọ́tì ìdá orin kù.
Ẹni jẹun ayò.
Wá kí ló máa mú owó iṣẹ́ báyìí? Ó máa mọ̀ sẹ́. Ó wá dé dùn.
25 ló jẹ́ sá.
Gbà lọ, máa lọ, àṣẹ bẹ̀rẹ̀ ni. Gbogbo ó ní 25 sẹ́ńsì give away ọtí ń bí ni. Ìrẹ́ kò mọ owó, kò mọ owó, ṣùgbọ́n táwa bá ń lọ àwa fún níye tá a jẹ gangan. Dúró, kí ni o bọ́ rọ́bìṣì lọ? Ṣé ibi ni o ti máa ń rán ẹṣẹ́? Mo pẹ̀ bí? No, kò sọ, ṣé mo pẹ̀ bí? Get out! Ní sùn ẹ́ máa lé àwọn àti wọn náà
Ló ti mi ní sùn.
Kí ni gbogbo ilé ìta ló ń bá sọ̀rọ̀? Ó tó o ti yẹ balance mi báyìí. Tí o ti mo ti yẹ balance mi sìn. O balance mi wọ̀. Oya, get out.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Jẹ́ ẹ̀rí ní ìjọ̀tọ̀. Ó pa ní sùúrù. Nọ́ọ̀sì. No, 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 no. O ti wá wá. O ti mi. Àní o máa wo. So bá máa mo kò bí apalọ̀ la wa. Ìgbà àwọn èèyàn ti fẹ́ máa wò wá.
Ọmọ bá wọn disgrace náà nà.
Ẹ kò sí wàhálà. Ẹ no, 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 no. Ẹ wo bí, ẹ wo bí. Ẹ yẹ dúró de wà, mò ń bọ̀. Ó yẹ kí àti ẹjọ́. Kò sí wàhálà. Jẹ́ kébì àti.
Mú mi lọ, ẹ̀yẹ jòkó sẹ́, ẹ jòkó tí yín.
Ìbò mú lọ ní
Ẹ̀yẹ jòkó.
Ó yẹ kó ti pẹ̀lú sọ fún mi pé ẹ kó bá.
Ìṣọ̀lá, mo ní kó o pe Rálíàtù ó pé kó o bá a sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí náà, ìfẹ́ ẹ̀gbọ́n wà lára àwọn pàápàá. Olójúlọ̀rọ̀ wà pé kẹjọ sọ ní tùbínùbí kí gbogbo ẹ̀dẹ̀ yanjú, kẹ́ẹ̀dẹ̀ ṣègbéyàwó, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bímọ. Èmi wà ń bí tí mo máa bá yín tọ̀ kí wá ní wọ́n tún dá ẹ dúró.
I understand. Ojú bẹ́ẹ̀ ṣe ń rìn. Fine. Ìrìn àjò 11 days tèmi àtọmọ ẹjọ́ rìn tá a jọ papọ̀ for like 11 days and all that nígbà táwọn wáyé káàkiri. Ó build a lot of things, but at the same time, no. Èmi kàn feel pé it's just mere lust or infatuation torí pé àjọ wà papọ̀ ló jẹ́ kí nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But at the same time náà, báwo ni màá ṣe kàn ní mo fẹ́ máa ask ọmọọṣẹ́ ọ̀rẹ́ mi out pé ah, mo ní bákan náà mi náà wọ́n máa lọ wọ́ra ẹ̀ lẹ́nu ọmọọṣẹ́ ọ̀rẹ́ mi máa lọ máa tó ṣe pé ẹ ebi à no, let me keep that feelings. Ẹ fi bẹ́ẹ̀ tó bá pẹ́ ó máa die off fún ara.
Ìfẹ́ kì í kú bẹ́ẹ̀. Ìfẹ́, ẹ̀mí ìfẹ́ gùn gidi. Ìfẹ́ kì í kú. Béèyàn bá kú pàápàá, ìfẹ́ ẹ̀gbọ́n ò lè kú. Kí ló ṣe é tó ń ṣe ní ọbí ọkà? Ẹ kí ló ṣẹlẹ̀ sí ọmọọṣẹ́ ọ̀rẹ́ títí ẹ? Ẹ ṣé ọmọ ìyá ẹ ni àbọ̀bọ̀ bàbá ló jẹ́ sí ẹ? Nígbà mo wò ó lọ sọ́ọ̀tún tí mo wò ó lọ sótì, kò síbi kankan tọmọ yìí tó fi gbà kan tàbí tó fi gbà kan ní nídìílé ìyá àti ti bàbá. Rárá, ó jìnnà àti ẹ̀gbàbí kankan náà. Kí wá lóde tó lè fẹ́? Kò wá nífẹ̀ẹ́ tó ní sí ó kúkú ṣeé ṣe kó kúkú kú wá. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ? À ó tiẹ̀ jàlábí pàápàá. Alábí Alábí lábàyàn rìnrìn odindi ọjọ́ 11, tó bá fi máa dijọ́ kejì, Alábí ó ti ṣí láṣọ wò bí bẹ́ẹ̀ ni bí ìgbà ogún.
Àwọn ẹ̀bí sọ̀tì yẹn náà wọ́n á sọ̀rọ̀ ẹ̀.
Ìsọ̀tì kí ni? Bí bàbá ẹ ṣe bí mo ṣe sọ yẹn, ìjọ tó fojú kàn mí ló lóun ó ṣì mí láṣọ wò. Mo ní rárá, àwọn ò ń ṣe bẹ́ẹ̀. Bí bàbá ẹ ṣe nígbà tó kódà nígbà tó wà lọ́wọ́ bàbá ẹ ní tó bá kọjá àfi tí kì í bá ṣobìnrin mi ò ní wò láṣọ wò.
Wọ́n mójútó Ìkòyí ni wọ́n, so that's their.
Ìwọ náà mú wá àpò yìí. Bó ṣe ń wọ ilé o ti ń ṣe bí ẹni tí ò fẹ́ jọ bàbá, tí ò fẹ́ jọ ìyá lọ́rọ̀ wípé káká má sì kí ọ̀rọ̀ ìfẹ́. Pé kó ní kò jẹ́ ká bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Wá ń kájọ ń kájọ, ìfẹ́ wá ń pa ẹ́ kú lọ.
Ṣùgbọ́n mi ní nọ́mbà ẹ̀ mọ́, mo ti delete nọ́mbà.
Pọ̀gá ẹ̀ pọ̀gá pọ̀gá ẹ̀ ní kọ̀gá ẹ̀ fún ẹ nọ́mbẹ̀ tó o bá lè bá a sọ, èmi á sọ fún pé tó ọmọ mi ò ìfẹ́ rẹ pa kú lọ.
Sọ fún ẹ sọ pé.
Ẹ máa sọ pé ìfẹ́ pọmọ kú lọ fún ọmọ òun sọ̀rọ̀. Mami, mo ti gbọ́, ẹ jẹ́ kí n máa rò but let me call the guy.
Ọjọ́ 11, bídí ní ibà kan mi ò mọ̀. Ìrìnàjò ọjọ́ 11, bíre ní bíbí mi ò mọ̀. Ìrìnàjò ọjọ́ 11, Ọlọ́run nìkan ló lè wí. Ìrìnàjò ọjọ́ 11, bóyá ó já sí rere, bóyá kò já
Hello.
Hello, Derek. Báwo ni?
Mo wà padà rẹ. Àbọ̀ àmì sá.
You know what, okay. Mo wà pa, mo wà lọ́fíìsì.
Yeah, very quick one. Ọmọọṣẹ́ rẹ̀ ń kọ́, what's her name? Tó sìn lọ, ẹ Rally at.
Rally. Ọ̀rẹ́, ṣé Rally ló pè tó fi dára lẹ̀? Rally má ti resign.
Ó resign kẹ̀? Tó ṣe?
Ah, ah, kò sí problem, mo ní ẹni issue pẹ̀lú àtọ̀. Ó láwọn ará ilé kan lóyìnbó, àwọn ẹran ṣe visa fún wọn, ní kó máa bọ̀ lamẹ́ríkà.
Oh, wow. Okay, I also lọ fún ìgbòfẹ́ travel.
I don't know ṣá, bá ṣe ń sọ yìí, bóyá ó ti lọ, bóyá ó ṣì wà nílé, but mo ò mọ̀, mo ò dẹ̀ lè sọ.
Okay, ó rẹ̀ ṣe lọ fún mi, mi ní nọ́mbà ẹ̀ mọ́tò, but bí o lè send nọ́mbà ẹ̀ sí mi kẹ́kọ̀ọ́ kí ó ṣe jọ́ àwọn nọ́mbà.
Alright, get back to me. Ṣe ti gbọ́? Alright, have a blessed day. Be good.
Alright, sure, thank you. Bye.
Níbo ni wọ́n lọ?
Ẹ wọ́n ló ti resign kó mi ṣe wàhálà.
Ó resign. Ẹ̀yin ibi wọ́n ti wá sọ pé ó ń lọ.
Wọ́n ló ń travel out.
Ẹ tètè gba nọ́mbà ẹ̀, bó bá máa pè ní ilẹ̀ ọ̀la tó máa mọ́ yìí, ó ti pẹ́ jù o. Ilẹ̀ ọ̀la tó máa mọ́ yìí, ó ti pẹ́ jù o, Ìṣọ̀lá.
Mami, ẹ má wọrí, ẹ lè ìfẹ́ mi àwa.
Ọlọ́run má jẹ́. Ṣé pẹ̀lú àwọn sóyòjò tó wà nígboro, ìfẹ́ wèrè wo ni? Àwọn ọmọ tó kù nígboro yóò ṣọmọ mọ́, ọmọ lásán ni gbogbo wọn. Tí wọ́n bó ṣe ọjà òkùnkùn ni wọ́n bá káàkiri, wọ́n ṣàmà wọ́ ọkùnrin kan táwọn á kì í bọ̀ lọ́rùn.
Hello, ọ̀ máa check ẹ̀ ṣe wọn.
Ẹ tara ẹ̀ là ń bẹ́ẹ̀ sọ o, sórí eléyìí ló máa fẹ́ o, ọmọ tó fẹ́ yà, tó fẹ́ bàbá, tó ń bèrè ẹbí, tó ń bèrè ara, eléyìí ló máa fẹ́. Eléyìí tí èlò mi fẹ́ kó fẹ́ á fi mí lọ́kàn balẹ̀. Ṣé tọmọ tẹ́ ẹ fẹ́ bí tí màá bá yí tọ́ ni? Torí mi ò mọ̀ ṣòro tó wà ń bẹ̀. Àwọn ohun tó wà ń ta yìí, ọjà òkùnkùn rárá o, eléyìí ló máa fẹ́. Wọ́n mo gbà tó ti ń gbà mí, ó dẹ̀ dúró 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 títí tẹ́ ẹ fi rí mi, ó dẹ̀ tún sì dúró náà. Mo mọ iye ìgbà tó fi gbóúnjẹ wá, mo mọ iye ìgbà tó fi ní mọ́mí ẹ̀jẹ̀ máa lọ sẹ́kọ̀ọ́.
Má fààyè dààmú mi o.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n ṣẹ̀ sí. Kò sí wèrè nínú ìran mi, mi ò rí níjọ́ tí mo ti délé ẹjọ́ ti bí wa. Ẹ jọ̀ọ́, mo lẹ́nu mọ bàbá mi lè jọ tó lọ.
Àwọn kìíní máa ṣe bẹ́ẹ̀ ṣe gbẹdẹ bí mi ni nǹkan tó mi lò fún ló jẹ́ kára rẹ̀ rọ̀, bára rẹ̀ ti rẹ̀ yìí. Sọmọ tó kù tá a ṣe ni pé ẹni tí ní yọ fún mi, àwọn àbẹ̀rẹ̀ kí lọ́pàá lọ́pọ̀.
Kí ló pa yín?
Ẹ arákùnrin, kí ni tó pàwọ́ àti tí ẹni tí ń yọ kiri, kí ló pa yín pọ̀?
Bàbá, ẹ ṣé. Ẹ nígbà tí kò sówó lọ́wọ́ mi, àǹtí mi ló wá bá mi bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ wípé kó mú mi lọ sí bó ṣe rí jẹ rí mu. Ọ̀rẹ́ mi wá mú mi lọ síbì kan.
Ẹ kí ni ọ̀rọ̀ bàbá ní ṣe? Ẹ lóòótọ́ ni ọmọ ìwọ́n wá bá mi sọ̀rọ̀, mo sì mú ọmọ sọ́dọ̀ bàbá àbí àǹtí, mo ní àyíká tẹ̀ ṣe fún mi o, ẹ bá ọ̀rẹ́ mi náà ṣe o. Ẹ kí nìyẹn ṣe papọ̀ pé yẹn yọ èèyàn yọ ẹjọ́ wí.
Ìgbà tí èmi wá débẹ̀, mo wá sọ fún bàbá pé mi ò fáwọn ájò kéékèèké tó ṣe fún ọ̀rẹ́ mi pé mo fẹ́ ṣó gangan làwa ṣe.
Ìyàrá èé ẹyà ìlú òkun àlùkò, ẹyẹ ìlú ọ̀sà, tẹ́ ẹ bá johun gbé, ẹ má má johun gbé o. Ẹyẹ tí yẹ́yin tiẹ̀ sígun omi, mo ṣe tán, mo fẹ́ lọ wò eré ayé o. Asáré lu bí ọmọ àlúgbé, òrìṣà ádámọ̀ jìnnìjìnnì lọ́gànjọ́ òru dúdú kọ́tà pẹ̀yìn ìyàmì ọlọ́kọ̀ ọdẹ. Ẹ̀yin lẹ kọ́ mi nífàlẹ̀ tẹ̀mí lódùlẹ̀ là mí lórí. Ẹni ọjọ́ kọjọ́ tọmọdé bá ti fojú kan jígí, ẹjọ́ náà ní fojú kẹlẹ́dàá ẹ̀. Ajé o, òtítì òtítì òtítì, wàá yálé owó tì mí gúnlẹ̀ sí. Olúwo tì mí o, olúwo tì mí o. Sọ́ọ́rí èyí tá à ń ṣe lọ́gànjọ́ yìí, àṣekágbá ètùtù tí mo ní a fẹ́ ṣe là ń ṣe yìí o. Wàá gbọ́ mi tàbí kó gbọ́ mi dáadáa. Sọ́ọ́rí bọ́ ti wà yìí,
Ọ ti di ìránṣẹ́ ajé tí ó lọ rè máa gbówó wá fún ọ. Nítorí owó olówó légún ná, aṣọ aláṣọ lọ̀gá dàbòrà. Ojú ẹsẹ̀ tó dábàá ti rí aṣọ báyìí nígbà owó gúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀, ajé ò gúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀, ọjọ́ títì babajé, ọjẹ́ tọlọ́ gìnìgìnì aṣọ ọ̀ràdà, ọjẹ́ tàkọ́ òkú tó ń wọ̀rọ̀ nífẹ̀ẹ́ ṣaṣẹ́. Wàá wò mí, ọjọ́ kẹta kẹta lọ́ọ́ máa rán ìránṣẹ́ ajé yìí iṣẹ́ yóò lọ rè máa gbowó wá fún ọ. Àmọ́ àkọ́kọ́ iṣẹ́ tó rán àárín ló ti rán, ẹ̀ẹ̀kejì iṣẹ́ tó rán àárín ló ti rán, ẹlẹ́ǹkẹta náà àárín ló ti rán tí ó fi dé ọjọ́ kẹsàn-án. Ṣé o wá rí àárín ọjọ́ mẹ́sàn-án yìí, ọ wá ilé tí wà tí ẹ̀ ọjọ́ mọ́ gbé, nítorí ibi tó bá ti gba abẹ́rẹ́ ó di dandan kó gbókùn díẹ̀. Ọ lè kọ́lé láàrin ọjọ́ mẹ́sàn-án tàbí kó o lọ yá ilé àdágbé tí wà tí ẹ̀ ọjọ́ mọ́ gbé. Ìgbà náà lọ́ọ́ wá bẹ̀rẹ̀ sí ní máa rán níṣẹ́ lọ́dọ̀ tiẹ̀ gangan. Ní báyìí wá bẹ̀ níṣẹ́ tó fẹ́ rán yóò sì jẹ́, nítorí iṣẹ́ tá a bá rán kò òun ní jẹ́ fẹ́ yẹ, èyí tá a rán fà ní jẹ́ fámọ̀tẹ́kùn. Ọ̀yá bẹ̀ iṣẹ́.
Kó máa wá gbọ́ o, Abọ́sẹ̀dé, kó wá gbéra báyìí nítorí èmi owó tí mo kó wá lọ sí gbogbo ibi tí owó bá wà, bí ilé ìfowópamọ́, ilé àwọn olówó ayé, àti ní gbogbo ibi tí wọ́n gbé ti ń tajà ńláńlá tí wọ́n ti ń pawó ńlá. Kó wá wọ ibẹ̀ lọ, kó máa lọ gbé owó ńláńláńlá wá fún èmi kìíní.
Ọ̀yá gbọ́ mi, ògbólógbó oṣù ní múyán, ògbólógbó àgbàlagbà ní pìtàn ara ẹ̀, ògbólógbó eégún ní bẹ lábẹ́ aṣọ tí ń dún tàhọ̀tàhọ̀. Ọ̀yá gbéra kó mẹ́. Ọ̀kàrè ọ̀kàrè ọ̀kàrè.
Bàbá, bàbá rí náà bẹ́ẹ̀ ṣe sọ pé kó gbéra, mo rí tó gbéra tó ń lọ, àmọ́ òun sì tún rè ilẹ̀ yìí.
Òun kọ́ ní bẹ́ńlẹ̀ yìí, ṣọ́ọ̀rẹ́ èyí tó lọ́hùn ẹ̀mí ẹ̀ ló lọ́hùn, èyí tó dúró sáàrin ẹ̀yà ara lásán leléyìí, òun yóò máa wọlé dé. Ó ti dolówó báyìí o, ó ti bẹ̀rẹ̀ sí ní báwọn ọ̀tọ̀kùlú jẹun nínú àwo kan náà. Ọ̀yá tọwọ́ fàbẹ́nu. Ọ̀kàrè ọ̀kàrè.
Rótìmí, ẹ lọ bá mi Rótìmí, ṣé wọ́n sọ fún ọ pé ìgbà tẹ́mi fẹ́ ṣe kínní sọ́lé mi lọ ọmọ ni? Ẹ lọ wo èmi ò lòyàn fi sẹ́sùn, àjọ ajé lásán ló ṣe fẹ́mi.
Àwọn òrìṣà irú gbogbo ọ̀gọ́ o, àwọn òrìṣà ó yá pẹ̀rọ̀ ajé bá ọmọlẹ̀ lónìí ajé o, mò ń pè ọ́ sáyé pẹ̀rọ̀ báyìí. Ó yá pẹ̀rọ̀, ó ti rúgbà ajé báyìí. Ó yá fọwọ́ dìmú, fọwọ́ dìmú. Ó yá ajé, ìwọ ajé olókun ògúngún nísọ̀ nísọ̀ bòójì. Ó yá o, mò ń pè ọ́ sáyé pẹ̀rọ̀ báyìí látòní lọ. Ajé o, pẹ̀rọ̀ ni ọmọ bá gbé, mọ̀ ṣàṣẹ mọ̀ ṣàṣẹ. Ilé pẹ̀rọ̀ ni kò yá lọ sí. Ìwọ agbẹ́tí ń gbẹ̀rẹ̀ pàdé olókun, má gbẹ̀rẹ̀ pàdé olókun mọ́. Ilé pẹ̀rọ̀ ni kò máa gbé ajé bọ̀, kájọ́ ọbọ̀ jẹ, kájọ́ ọbọ̀ mu. Ìwọ àlùkò tí ń gbẹ̀rẹ̀ pàdé olúọ̀sà, má gbẹ̀rẹ̀ pàdé olúọ̀sà mọ́. Ilé pẹ̀rọ̀ ni ọmọ gbájẹ́ bọ̀, kájọ́ ọmọ ọbọ̀ jẹ, kájọ́ ọmọ ọbọ̀ mu. Onídẹ̀ẹ́rẹ́ ayé oko, ìwọ ló ń gbẹ̀rẹ̀ pàdé olúwo, má gbẹ̀rẹ̀ pàdé olúwo mọ́. Ó yá mọ́ gbé bọ̀ lọ́dọ̀ pẹ̀rọ̀, kọ́bẹ̀ sí ní rájẹ́ jẹun. Ìwọ ọgbà orí ọwọ́ yọyọ, ọyá ó di wì máa bọ̀ nílé pẹ̀rọ̀, kájọ́ ọbọ̀ jẹ, kájọ́ ọbọ̀ mu. Ilé rẹ̀ ní kájọ́ ọmọ gbé, ibi tó orúkọ ayé sí kọ́ ọba pàdé, kájọ́ yàrá sílé rẹ̀. Pẹ̀rọ̀ ó kú oríire.
Gbogbo ẹ ti yanjú tán bàbá.
Òun rẹ̀ ṣe, ó rẹ̀ ṣe gbé tán, gbé tán ló ṣe, ó rẹ̀ kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Ọ̀wá ní ẹnìkan yọ sí ọ, yóò yọ sí ọ, ọmọ tó lò yìí yóò yọ sí ọ o.
Ẹ kí wá ní ṣíṣe báyìí?
Ọ̀nà àbáyọ kan tẹ́mi rórè, bàbá tí wọ́n mú lọ ọ̀dọ̀ rẹ̀, báwo la ṣe lè rí?
Bàbá ti kú. Bàbá ti kú. Bàbá ti kú. Sẹ́rí ẹ kọ́dà ọmọ bàbá tó yẹ kó kọ̀ntínú iṣẹ́ bàbá nígbà tí bàbá ti kú báyìí, òun náà ṣiṣẹ́ awo mọ́, kò ṣiṣẹ́ bámọ́, yahoo ní ṣe nísìn.
Àwọn oní yahoo yahoo.
Ẹ wáyà ní wà.
Ní í ṣe.
Wáyà ní sí.
Ẹ mọ̀mọ́ra mọ̀mọ́ra lórí tàtà adé yìí, ẹ mọ̀mọ́ra ni o. Ọmọdékùnrin yìí, àdéhùn wo ni wọ́n ṣe fún ọmọ tó rè lò?
Mi ìgbàládé ń kọ̀kọ́.
Kọ̀sádé nǹkan kan.
Kò sáde nǹkan.
Ṣé wọ́n bá yàn ṣàdéhùn kan tó lóyún ni?
Àánú wo ni wọ́n wá ṣe? Àléyàn kú. Àbẹ́fọ́ òde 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 ọmọ àdúgbò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ kó sọ́dọ̀ ìwé rẹ̀ nù.
Ẹ mọ̀ mọ́ra lórí tata dé. Irú òkú wo ni wọ́n? Bọ́kù bá kú láàrin ìmọ̀mọ́ tó pa. Ẹ súnmọ́ wọn ládùúgbò ká béèrè dáadáa, yóò tún kọjá sẹ́wọ̀n keje tí ó lọ rè dúró. Kí ni tó fẹ́ gbà lọ́wọ́ ọmọdékùnrin?
Alẹ́ bí oṣù.
Òkú mú kọ́ mi. Wọ́n òkú yìí sórí bọ́ọ̀ bá ń pagi tó bá ń pọ̀pẹ̀ kò gbọ́dọ̀ lé ẹlẹ́yẹ nínú gbọ́dù. Mo ní kí ló fẹ́ gbà lọ́wọ́ rẹ̀.
Alẹ́ bí oṣù, mo fẹ́ máa mú lọ ni.
Èmi ariwo kí ló pariwo?
Àti mi ò. Ẹ sọ fún kọ́dákẹ́ bí n bá sọ ní nǹkan láyà nǹkan mi ò tún ṣe o.
Kí ló pariwo báyìí?
Ìsìnkú ọ̀run yìí ọ̀fẹ́ náà mú lọ. Ọ̀bẹ bá gbà o, ẹ bá gbà o. Kí ló gbà? Àní tó kọ́ gbẹ́jú rẹ tó gbogbo ọmọ bá dá gbogbo ẹ̀ lẹ́tọ̀ ẹ mọ̀ sáré wọ bí wọ́n mọ̀ kóyàn sí wàhálà. O ò lè mú lọ o, ó mú lọ náà. Àmọ́ tó bá wá jẹ́ pé ó mú lọ náà ni, ó yànda rẹ o, ó padà mú lọ, o ò lè mú láàrin yìí o. Ó dímọ̀dímọ̀ kó lọ́nà.
Ẹ jọ bàbá àmì tẹ̀ bá ṣe voice over. Àwa kàn rí pé ẹ̀ ń ṣe voice over ni àmì tẹ̀ ń bá ṣe voice over.
Ta ni ṣe fọ́sọ̀fà? Ta ni ṣe fọ́sọ̀fà? Ẹ bá mọ̀ pé nǹkan kan nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìgbọ́rẹ̀hùn káni bá fi òkú lẹ̀ tó bá yàbò yín báyìí ẹ̀yìn lọ ni.
Irọ́ òkú báwo? Èmi ọmọ pé òkú lẹ́yìn bá sọ̀rọ̀ látàárọ̀.
Fọ́sọ̀fà mo wá ń ṣe wà bí mò ń bá sọ̀rọ̀ pé kó kú láàrin yìí. Lórí tàtà adé yìí, ẹ rí i pé bẹ́ẹ̀ bá rẹ̀ ń tó wọlé, ẹ sá gbóhùn ẹnu tọ̀dọ̀ tèmi. Mo béèrè kí ni ó gbà lọ́wọ́ ọmọkùnrin yìí. Ó láfi kó wọn mú lọ, àwọn ó jọ lọ ní gbogbo ibi táwọn bá ń lọ, àwọn ó jọ lọ ní o. Ṣé wàá rí ní tá a ṣe rè? Èmi ò mọgbọ́n tí mo lè dá mọ́ lẹ́yìn pé ara rẹ̀ wálẹ̀ ó sì sọ ohun tó ṣe. Ẹ wàá gbé kúrò láàrin yìí, ẹ lọ rèé gbé lẹ̀ lójú ọtí. Bóyá òkú wọn ó dáríjì yìí, bóyá kò ní dáríjì yìí, bóyá yóò máa wọ lọ, ó dodo ọtí o.
Ẹ jọ bàbá, ó dọ̀ títẹ́ ní ká máa lọ yìí. Nígbà tí ṣé ibẹ̀ náà ti ń gba ẹ físà ọ̀run ni? Kì í ṣe ẹ́mbásí ọ̀run. Ẹ̀yin tẹ̀rẹ̀ Ọlọ́run ti ṣe yín ní abókù sọ̀rọ̀. Ẹ̀yin yẹn kúkú bá negotiate gbà.
Àbí wèrè ń gbélé yín, ta ní gbókù sọ̀rọ̀? Àdàbí wọn sọ fún kó kúrò láàrin kí ẹ má lò kù lọ́rùn. Àbẹ̀wò pé bàbá kú sí ní ìjọba lè mímì ni. Èmi bá ìjọba ṣiṣẹ́. Ẹgbẹ́ kúrò láàrin yọ.
Ẹ kò sí wàhálà. Bàbá ti sọ fún òkú ṣebí ẹ ti ní kókó mẹ́ẹ̀ náà.
Ó ti kú mẹ́.
Ẹ barista gun plane bẹ́ẹ̀ mọ́, wọ́n ti fi bẹ̀ sí ṣọ́ọ̀ṣì nísìn. Ẹ àǹtí, ṣé ẹ rí ibi tí Ọlọ́run èmi lọ́wọ́ dèrè? Rótìmí, o ṣeun, èmi ń bá tèmi lọ.
Ó lè jáde o, ẹjọ́ gbé wá fídíò.
Èmi ò ní jáde bá ṣé kí n bá tẹ̀ lọ.
Tó bá jáde náà ti ń bá lọ ní ọkọ̀ ẹ̀fà, ọmọ sáré kiri ìgboro ni.
Ó ti tán, ẹ jẹ́ mọ́ gbé mi gbà yẹn.
Ọ̀yà gbé.
Ẹ má sọ mọ́ mi o, àti ẹ̀wọ̀n mọ́ bí.
Àti mi àti ẹgbẹ́.
Rótìmí, Rótìmí, kò sí ẹgbẹ́ mi, ẹjọ́ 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 ẹgbẹ́ sẹ́mi sọ ní ẹgbẹ́ mi ìpẹ̀lú wa tán mi ẹjọ́ ẹjọ́ ẹni bẹ̀rẹ̀ ẹ má pè mí.
Bẹ̀rẹ̀ òkú sí yìí.
Mi ò lè gbàgbé ìyá mi o, bó ti wù kí n lè dà láyé. Mi ò jẹ́ gbàgbé ìyá mi o, bó ti wù kí n lè dà láyé. Ìyá mi o, ìyá mi o, ìyá mi, ìyá mi. Ìyá mi o, ìyá mi o, ìyá mi, ìyá mi.
Níbo ló wá dà báyìí?
Mo, I'm travelling ma.
Ah, travelling bíi tí gbogbo ló wá dẹ́gbò ló ń lọ.
Ṣé mo pípẹ́ tí àwọn ẹ̀gbọ́n mi ti fẹ́ kí n máa bọ̀ ní ọ̀dọ̀ wọn, and then finally my visa is ready, so mo ń lọ.
Ládùúrú gbogbo ọ̀rọ̀ tẹ́mi wá bá ẹ sọ yẹn, kò yẹ kó tún sọ pé o tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbẹ́rù, o tún fẹ́ máa gbàbì kan lọ ládùúrú ọ̀rọ̀ yẹn. Ẹ gbogbo gbọ́ tíbi tèmi ni kò gbọ́. Mo ti bẹ́ẹ̀, ṣé kí n tún kúnlẹ̀ sí ó dà wò ìkúnlẹ̀ mi lélẹ̀ torí ọ̀rọ̀ torí kò yé mi nǹkan tó fẹ́ kí n ṣe tí ẹ̀ jẹ́ ó dà jẹ́ ká wọlé bá ń gbẹ̀rù lọ́wọ́ ẹ̀. Ìwọ náà jẹ́ mo gbẹ̀rù lọ́wọ́ ẹ̀.
Ẹ bóyá nítorí pé I haven't heard it from the horse mouth, bóyá nǹkan tí mi ò ṣe really.
Raliat, Ìbírónkẹ́. Olúwa ṣèyí fún mi. Àjọkẹ́. Látìgbà tí mi àti ẹ ti pàdé, ó ní this special Way tí mo máa ń feel, though I try to work against it, but mo rí pé it's just natural, and coupled with the fact that pé every time my mom sí mi máa ń béèrè ẹ and all that, ó ti jẹ́ kí love àti affection yẹn náà kó máa build up láyà mi sí ẹ. Please don't go. Mo fi Ọlọ́run bẹ̀, please stay with me. Jọ̀ọ́, beg you. I love you.
Are you sure you love me?
110%.
Ẹja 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 wọlé, ẹja díẹ̀ gbẹ́rù ẹ̀ka wọlé gbélé ìwá. Irọ́, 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 gbélé ìwá.
Ìrìnàjò ọjọ́ 11, ta ni ó sọ kí ló bá dé? Ta ló fẹ́ sọ ohun tó bá dé? Pété ní bákan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bí ẹni bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá ó já sí rere, bóyá kò já sí rere. Ìrìn àjò ọjọ́ 11. Gbogbo ohun tẹ́nìkan mọ̀, gbogbo ohun tí ẹ̀dá ò mọ̀, ó yé Olúwa yéké yéké yéké. Ẹni tí ó rẹ́rù tí ó sọ, ẹni tí ó rúre tí ó sọ rẹ̀, ẹni tí ó lọ tí ò ní dé mọ́, ó yé Olúwa yéké o. Ìrìn àjò ọjọ́ 11. Bíbí ní ibà kan mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Bí ẹni bíbí mi ò mọ̀. Ìrìn àjò ọjọ́ 11. Ọlọ́run nìkan ló lè wí. Ìrìn àjò ọjọ́ 11. Bóyá ó já sí rere, bóyá kò já sí rere. Ìrìn àjò ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ọjọ́ 11. Ìrìn àjò ọjọ́ 11 sójà síre èmi mọ́ bóyá síbi Olúwa ló ẹ̀ o. Ìrìn àjò ọjọ́ 11, ẹ fàdúrà sí o. Bíbí ní ibà kan.